Ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí n forí ọ̀fẹ́ yẹn kí n pé ẹ káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì nínú ètò wa o.
Ètò ọ̀rọ̀ tó ń lọ, ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ìwọ ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó peléke ò tó kà màmá tó kọ́ni lọ́gbọ́n.
Kọ́dírí Hamzatu mi o, alákànní mi ò ṣe. Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí o, ló fi hàn láwùjọ. Owó Ọlọ́run ló gbé ẹ̀ sí ipò yìí, ló fi hàn láwùjọ. Ọlọ́run tó fi ẹ̀ hàn Kọ́dìrì mi o, kò ní fi ẹ̀ hàn láhàn báwo sá mi o. Ọ̀rẹ́ mi tó bá fẹ́ gbé tó tó àpá, ètò tó kọ́ ní lọ́gbọ̀n àtòyé, ètò ọ̀rọ̀ tó ń lọ ni kó máa gbọ́ o lẹ́nu Kọ́dírí Hamzatu alákànní mi. Kọ́dírí Hamzatu kò pẹ́ láyé. Kọ́dírì, ayé tí ń gbádùn ẹ, àmì kíwọ náà gbádùn ara ẹ. Mo láyé tí ń gbádùn ẹ o, kíwọ náà gbádùn ara ẹ. Kíkú má pa ẹ́ rèwerèwe Kọ́dírì, ìwọ náà àtàlàgbà nílé ayé ń bí. Ẹni tọ́lọ́run bá fi rán ó yàtọ̀ sáwọ́ ṣé o. Ọlọ́run fi rán Kọ́dírì mi Hamzat Àkànní òun ó máa pè nípa ká sọ̀rọ̀ tó mọ́yán lórí ọ̀rọ̀ àgbọ̀ fi kọ́gbọ́n, ọ̀rọ̀ tó máyẹ̀ ní ìtò tó mú rójú, ọ̀rọ̀ tó múnú létò tó mú rójú, ọ̀rọ̀ tó mú ìlú tó mú rójú o. Ẹnu Kọ́dírì Hamzat lẹ́ ó ti gbọ́. Kọ́dírì Hamzat lọ́lọ́run fi rán.
Ìgbà míì tí n bá rántí yín, àyè gbẹ̀ngbẹ̀, àyà mi ó sì já.
Ó máa ṣe mí kẹ́ fún mi lówó.
Ẹ mo wọ́n ti ẹ̀ jẹ́ yín lówó kan lóòótọ́.
No, kí tẹ ṣe owó tẹ jẹ mí ni ló máa ṣe mí kẹ́ fún mi lówó tẹ bá ti rí mi.
Ah, ṣé ìgbà tí èsì pé bóyá ẹ ẹ pé
Kí wàá ló ṣẹlẹ̀ pé tẹ bá ti rí àyà yìí máa ń já?
ẹ bá rántí yín báyìí.
Wípé mo ń pín yín lẹ́mìí.
Gbà kọ́ ni àyà mi padà wá gbowó àtọ́mọ.
Wípé mo ń pín yín lẹ́mìí.
Ẹ ṣe ẹ ní parọ́ fún yín.
Mo ń pín yín lẹ́mìí.
Ó tiẹ̀ tó ju ìpínlẹ̀ mi lọ, ẹ máa fẹ́ yọlé ayé lẹ́mìí mi ni.
Ìwà tí ìyọba yìí.
Ìjọ kan mo lálàrí yín tẹ́ ẹ mú kùmọ̀ lọ, tẹ́ ẹ ń lé mi lójú oorun báyìí.
Èmi kọ́, èmi kọ́, èmi kọ́.
Bẹ́ẹ̀ ṣe lé mi girigiri ìgbà tí ń dò tí mo ní ayé ìṣe òsì lẹ́bàá ní à ẹ̀ ń pè mí kí n wá jẹun ni mo ní à èwo láàfà kù mọ̀.
Ìyọkùn, èmi kọ́, èmi kọ́.
Ẹ̀yin ará lé, ẹ mọ̀ tó kú lé.
Yes. Àwa dé o.
Ẹ mọ̀ tó kú àmójúbà wa kẹ̀dẹ̀kẹ́.
Àwa nìyẹn o.
Ẹ mọ̀mọ̀ gbàgbé nípa event wa, Yorùbá Image International Award tó ń bọ̀ lọ́nà pẹ̀lú 5 years anniversary, àjọ̀dún ọdún 5 tá a ti dá rédíò wa sílẹ̀. Bákan náà, a dẹ̀ ń sọ kinní kan fún yín pé ọwọ́ tó bá ti ń dùn yàn, èèyàn gbọ́dọ̀ fi pamọ́ o. Gbogbo èèyàn tó ń wò wá pọ̀, ẹni tó nífẹ̀ẹ́ wa gangan àwa ò dá mọ̀. Àwọn irúsìn lọ́lí màmá nífẹ̀ẹ́ wa, wọ́n fìfẹ́ yẹn hàn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn nífẹ̀ẹ́ wa, senior prophetess Mama J nífẹ̀ẹ́ wa, ìyá àfimọ́ ní kàkí pẹ̀lú ìyá Táyé ṣe, àwọn èèyàn bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Alhaja Daudu, Mrs Taiwo láti Republic of Ireland, wọ́n nífẹ̀ẹ́ bọ́.
Ìyá Táyé ṣe.
Ibi tá à ń lọ ni pé event yẹn, kí lẹ pé hòtẹ́ẹ̀ tá a fẹ́ lò yẹn náà?
Accra.
Irọ́, Ẹ pẹ̀lú Accra City Hotel ni.
City Hotel.
Ẹ wá ní first class hotel.
First class hotel.
Ibẹ̀ làwọn politician máa ń lò. Ṣó yẹn ó ṣe nǹkan tá a máa ń ṣe lọ́dọọdún, bọ̀tẹ̀ ẹ̀kan tá a bá fẹ́ ṣe, bí ìgbà tẹ̀lé eégún bá jáde ni gbogbo Ghana máa ń mì tìtì. Tó October 3rd, ọjọ́ 3 oṣù kẹwàá òní tọdún yìí, special guest of honour wa, Lọ́lí Mama, à ń kí káàbọ̀ sí orílẹ̀-èdè Ghana in advance. Ẹ̀yin fans tẹ́ bá wá fẹ́ wá, àyè wà fún yín o, gbogbo yẹn la pè o. Bákan náà la sọ fún yín pé a lè rí nínú fans tó ń wò wá tó dẹ̀ rí pé mo dẹ̀ nífẹ̀ẹ́ sí QH o. Àsìkò yìí gangan, iléeṣẹ́ rédíò wa gangan, àwa gan wa ní the support yín. Ṣáà sọ fún yín pé event center tiẹ̀ kọ́, hotel tá a fẹ́ lò, More than five star hotel ni.
Hotel tá a fẹ́ lò.
Owó bẹ̀ wọ́n o, ẹ support wa. Event tá a fẹ́ ṣe yìí, agbọ́kànlọ́lọ́hún àdẹ̀gbọ́kànlẹ́yìn fans wa.
Ẹni gbọ́kàn lólúwa kò gbọ́dọ̀ bẹ̀rù, kò gbọ́dọ̀ fòyà, kò gbọ́dọ̀, ẹ mọ̀jà bẹ̀rù.
Kò ní jogún òfo. Lọ́lá Ọlọ́run, lọ́lá Lọ́lí Mama àti lọ́lá àwọn fans, àmọ̀ pé kò ní sí ṣòro. Ṣùgbọ́n ká tiẹ̀ tó lọ, ẹja fún yín ní ìpolówó yẹn ká tó wọnú agbami ètò gangan. Ẹ kú kalẹ̀.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kò rán ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹ̀bẹ̀ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún 5 tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ tìtì.
Ẹgbọ́n, ṣé lóòótọ́ ni pé ó máa milẹ̀ títí ni?
Ó máa milẹ̀ ju ilẹ̀ lọ.
But mo wá rí i pé wèrè la fi wo wèrè, Taye Currency tó fún swaga lẹ́gbẹ́ sí, kí ló fà tó fi jẹ́ pé yẹn lè lò?
Ẹ torí pé òun làwọn fẹ́ gbọ́.
Òun náà fẹ́ gbọ́.
Òun náà fẹ́ gbọ́. Wọ́n fẹ́ mọ̀ tún mẹ́, wọ́n fẹ́ mọ̀ tó bá wèrè la fi wo wèrè dé.
Wọ́n fẹ́ mọ̀, àti pé wọ́n ti ṣiṣẹ́ lọ, wọ́n ti crack brain, ẹ fẹ́ kán jókára fúyẹ́.
Káwọn yẹn kára wà lókè, káwọn wá gbéra jáde, kán làágùn, kínú àwọn èèyàn dùn.
Pẹ̀lú swaga tó lágbára.
Ìgbádùn la fi múnú ara dùn.
Ok, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ìpolówó ti OEA. Ṣé ẹ mọ̀ pé àkínfẹ́ lọ sínú agbami ètò gangan kó má di pé bóyá àwọn ìpolówó kan máa máa dá wa dúró? Ìdí nìyẹn tá a ṣe máa fẹ́ lo gbogbo àwọn kinní yẹn lọ́wọ́ ìbẹ̀rẹ̀, torí pọ̀rọ̀ tá a gbé wa, ọ̀rọ̀ Lizzy Anjorin ayé gbẹ̀ngbẹ̀. Ẹ rí i pé wọ́n ní ọmọkùnrin máa kan wà, kì í ṣe ọmọkùnrin náà bẹ́ẹ̀ ẹ̀, tá a máa ń pè ní Portable. Kò ń ṣe Portable wèrè olórin o, Portable wèrè onítíátà. So Portable yẹn pẹ̀lú Lizzy Anjorin, mo rò pé ọjọ́ ń fa wàhálà. Later náà wá sọ pé obìnrin kan ti bímọ fún ọkùnrin yẹn láti bí ọdún 10 tí wọ́n bóyá wọ́n ríra mọ́ àbí wọ́n gba ọmọ lọ́wọ́ ara wọn. Wọ́n wá ní Lizzy Anjorin lọ gbé, ó lọ wú obìnrin yẹn jáde láti máa fi takù Portable yẹn. Ìyẹn ló fa ìjà Portable àti Lizzy Anjorin. Àwọn èèyàn wá rò pé bóyá fíìmù yẹn ti máa die down, ipe ó tán síbẹ̀ nìyẹn, àṣẹ sísìn fíìmù ni. Kò pẹ́ sígbà yẹn ni Portable náà, mo rò pé òun náà bá ń wá ọ̀nà tó lè gbà láti fi ju blow tiẹ̀ náà fún Lizzy Anjorin. Lédè kan, bó ṣe padà rí ìkan lára àwọn family Lizzy Anjorin nìyẹn. Àbúrò Lizzy náà pé wọ́n ní mọ́mú gbogbo káàkiri pé Lizzy Anjorin ò dẹ̀ tọ́jú ẹ. Wo ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ pọ̀.
Wọ́n ṣàgbéra wọn gbogbo.
Òun náà bá ṣàtò wọ́n gbéra wọn gógó, bó náà tún ṣe lọ gbé ìfọ̀rọ̀wérọ̀ tàbúrò Lizzy náà jáde pé ebi ń pa, kò rówó jẹ, ògógóró ló mú káàkiri, pé pẹ̀lú bí Lizzy bó ṣe tó nínú ayé. Lédè kan, ọ̀rọ̀ pọ̀ núwèé kọ́bọ̀ ayé gbẹ̀ngbẹ̀, ibi tí à ń lọ lórí ètò nìyẹn. Ṣùgbọ́n iléeṣẹ́ OEA, gbogbo ẹ̀yin yẹn má gbàgbé iṣẹ́ tí wọ́n rán wa. Àlàáfíà yín, Ọlọ́run ò ní jẹ́ kó di fíafíà. Bákan náà lọ́lọ́run ò ní jẹ́ kẹ́ ẹ ṣàìsàn.
Nǹkan kan ò ní ṣe yín, ẹ máa wà pírí lólogó jí lágbára Ọlọ́run. Àmọ́ bí tí à ń lọ ni pé tá a bá wá rí ẹnikẹ́ni tí àìsàn tàbí tí àrùn kan bá ń yọ lẹ́nu, ẹ má wulẹ̀ stress ara yín, ẹ má dára yín láàmú, ẹ gbá wọn láago níléeṣẹ́ OEA. Pàápàá ẹ pé ẹni tó jẹ́ aláṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA. Wọ́n ní branch ní Spain, wọ́n ní branch ní United Kingdom. Head office wọn, Ìjẹ̀bú Òde ló wà. Ṣùgbọ́n tẹ́ bá ti gbá wọn láago, ẹ sọ orú nǹkan tó ń ṣe yín, wọ́n á dẹ̀ fún yín ní product wọn tẹ́ máa lò, wọ́n dẹ̀ máa DHL ránṣẹ́ sí yín. Kò jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ ẹjẹ́ àgbọ̀ polówó wọn náà kó tó di pé bóyá máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga GT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní o.
Fún ìfúnpá gíga gt12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára. Spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ OEA ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó ní lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Ìwà lẹ́rìí tẹ́ ẹ̀rín ní ìsìn àti ìṣì máa ti máa dùn mí nínú ọ̀rọ̀ yín gbà rẹ̀, ẹ̀rín èbú tẹ́ ẹ̀rín ń dùn mí.
Ẹnu ẹ̀rín alájẹ ẹ̀rín ẹ̀rín Ìbàdàn mo fẹ́ rìn. Sẹ́gbẹ́ iná ti rìn báyìí, alájì.
Ètí yín lèmi rí tí mo ṣe rò pé kí n mọ̀ dá yín dá. Ẹ gba nọ́mbà ẹni tó jálàṣẹ àtolùdarí iléeṣẹ́ OEA, kẹ́ ẹ pè wọ́n o, torí pé gbogbo àwọn product tẹ́ bá rà lọ́dọ̀ wọn, ó ń ṣiṣẹ́ o.
Àwọn tó ń ra product wọn, wọ́n ròyìn fún wa pé ajẹ́bí dán ni. Tẹ́ni tí bá ti ṣe yín, ẹ ṣáà gba wọn láago. Nọ́mbà wọn rèé: +34 603 840 850, +34 603 840 850, +34 603 840 850. Bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ òun nìyẹn. Ayé gbẹ̀ngbẹ̀, kí àwọn aráalé.
A kí gbogbo ilé lẹ́ẹ̀kan sí.
Jẹ́ kí ara lé.
A tún ti dé bá a
Bí a ṣe ń dé o.
Adé àníkólókó mọ́ roko.
Bẹ́ẹ̀ ni.
Àníkólódò mọ́ rodò. Àníkóníbiṣẹ́ mọ́ lọ bí iṣẹ́.
Kíṣẹ́ máa yá sí gan-an làwa wà áfítà.
kí yẹ máa yá sí Àwa dé tayọ̀tayọ̀, adé tìfẹ́tìfẹ́, a tún ti gbede bá a ṣe máa ń gbede láti iléeṣẹ́ wa níbí yìí. Orúkọ tèmi náà ní Bímbọ́ Làgbàjú tó gbé mọ̀sí ayé bọ̀ bá wa kí màmá wa ò matron wa, a kí gbogbo àwọn màmá màmá, àwọn grandmother, great grandmother pátápátá lórí gbàgede tí wọ́n ń gbọ́ wa. A kí ẹ̀yin bàbá wa náà o, ẹ̀yin tí ẹ̀ mọ̀ wá lórí Facebook àtẹ̀yin tí ẹ̀ mọ̀ padà wá lórí YouTube, a kí gbogbo yín pé ẹ ṣeun o, ẹ kú ìfẹ́ tẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà ìfẹ́ àárín wa o. Lásìkò ìgbà tá a fẹ́ ṣe 50 anniversary, mo ṣẹ̀fẹ̀ rí i pé ẹ fẹ́ fìfẹ́ hàn wá báyìí báyìí báyìí. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí i.
Kan fìfẹ́ hàn wá. Ẹ má gbàgbé, gbogbo ẹ̀yin èèyàn, pé a ti ṣàlàyé fún yín wípé àjọ̀dún ọdún 5 tá a fẹ́ ṣe, gbogbo ẹ̀yin èèyàn wa, ẹ support wa o. Ẹ ṣeun. Tó bàbá àkọyà, kí ni wọn program ò clear lẹ́ẹ̀kan, mo tún wá fẹ́ check bó ṣe rí ń sìn. Bàbá àkọyà ní ọ̀rọ̀ tí wọ́n fẹ́ bá wa sọ fún àwa tó bá jẹ́ pé anything tó bá jẹ́ mọ́ spiritual problem, bóyá bí ọkọ tàbí ìyàwó àbí lórí ọmọ, ó lè jẹ́ lórí iṣẹ́ ńgbà míì. Ẹ̀jẹ̀ àgbọ̀n kan tán ní fún wa.
Ẹ káàárọ̀ káàkiri àgbáńlá ayé mi tẹ́ ti ń gbọ́ mi o. Gẹ́gẹ́ bí àṣà mi, etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, ojú tẹ́ sì fi wò mí ò ní fọ́. Orúkọ mi ò yí padà, bàbá Akọ̀yà wọ́n ń pè mí náà ní oṣù díẹ̀. Ẹ gẹ́gẹ́ bí mo ti máa ń sọ, ẹ má fi ìka tó bá dùn yín, ẹ má fi pamọ́ sábẹ́ aṣọ. Gbogbo ìṣòro kíṣòro tí ẹ bá ní, ẹ pè mí sórí aago. Mo sì ń dáhùn yẹn lóun náà pé jẹ́ àwọn kọ̀ọ̀kan tó ti dán mi wò, wọ́n mọ̀ pé rere ni wọ́n bá ń bẹ̀. Ẹ má ronú pé àwọn kan gbowó kan, àwọn kan gbowó kan. Tẹ bá rò yẹn, ẹ ní mọ ibi tí ọ̀rọ̀ ti wá. Oògùn sì gùn. Àwọn kan bí wà tó jẹ́ pé àdúgbò tó lóògùn lè ni o, ṣùgbọ́n lọ́dọ̀ wa, èyí tá a bá ti ní ṣe, a lè ṣe, àjọpá lè ṣe. Èyí tá a bá lè ṣe, àjọpá lè ṣe. Tá a bá ti sọ pé a ṣe, a ṣe náà ni. Mo sì fẹ́ fi àsìkò gba àwọn ọmọkùnrin wa ní ìyànjú. Púpọ̀ ní àwọn ọmọkùnrin wa ní ò lè ṣe dáadáa bí tẹ́lẹ̀ tó ìyàwó wọ́ o. Ojú ń tì wọ́n, ẹ má tìjú o, ẹ má tìjú o, díẹ̀ díẹ̀ ni o. Tí nǹkan abẹ́ bá ti kú, ẹ ti kú nìyẹn. Ẹ pè mí sórí aago, mo ní oògùn ẹ̀ lọ́wọ́ tó dájú. Gbogbo ìṣòro tí kò tẹ̀ wá máa kojú, ẹ pè mí, ń dá yín lóhùn. Aago mi ò yí padà: +2348021032980. Lẹ́ẹ̀kan sí, +2348021032980. Tẹ́ bá ti pè mí, tí bá ti gbé, ẹ fi àtẹ̀ránṣẹ́ sí orí WhatsApp, mo sì dá inú tó bá ti yá. Ẹ kú kalẹ̀.
Bó ṣe jẹ́ nìyẹn. Ẹ wá já lọ sí orí ètò tààrà gan. Ayé gbẹ̀ngbẹ̀, mo ti brief yín nìkan díẹ̀ tó ṣẹlẹ̀, àmọ́ kó tó di pé àwọn ètò, ẹ jẹ́ ń kí ìyá ẹgbẹ́ wa, ká kí Ginger, ká kí Precious, ká kí Queen, ká kí Angeli QH Radio, Arẹmọlẹ́kún of Q. Oyè wọn yẹn máa ń pa mí lẹ́rìn gan. Ṣe é pé ìyẹn ṣe dé fún ẹkún tí màmá yìí sọ wá tí wọ́n rẹ́rìn jáde, òun ló fa nǹkan tí grandma àfi tó ṣe fún wọn lórúkọ yẹn. Bẹ́ẹ̀ tó orúkọ yẹn náà ó dúró, Arẹmọlẹ́kún of QH Radio. Akílólé mama, mama olóyè rẹpẹtẹ, ẹ káàbọ̀ sórí ètò. Akí senior prophetess Mama J, senior prophetess Mama J, wọ́n máa ń fọkàn bá ètò wa lọ dáadáa, wọ́n dẹ̀ dúró tì wá. Bákan náà, ìyáàfin Monique Akínpẹ̀lú, yèyé àtọ́ ayé ṣe, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú ọjọ́ mẹ́ta. Akí Mr Moses D1 láti France, Mrs Bọ́lájòkó Sanni láti Amẹ́ríkà, kí n gbẹ káàbọ̀. Mọ́mí wa, Mrs Florence Oyebanjo, grandma láti Nàìjíríà, màmá ní Canaanland, àti new grandma wa láti Florida, akíyìn pẹ́ káàbọ̀ sí orí ètò. Ìyé Èkìtì tù ayé gbẹ̀ngbẹ̀ béèrè pé ṣé wọn lágídí? Mo ní wẹ́.
Ẹ sì ti ní ẹ̀ tán.
Ìtàn.
Tó ọmọ jagun láti Libya, a kì í pẹ́ káàbọ̀, adẹ kí Mr. Ayékòótọ́ ẹlẹ́gbọ̀n àgbà ìpè wọn káàbọ̀.
Káàbọ̀.
Alhaji Tajudeen Adio, bàbá àdínní wa láti Amẹ́ríkà, a kí yín o pé ẹ káàbọ̀ sí orí ètò. Ǹjẹ́ báwọn ìbá tún ṣe ń wọlé, a máa fi tó yín létí ọ̀rọ̀ tí à ń bá bọ̀ lẹ́ẹ̀kan. Àyè gbẹ̀ngbẹ̀ bí wọ́n ṣe fìròyìn yẹn tó wa létí òun náà nìyẹn. Wọ́n ní Arijan ni wọ́n ń pe ọmọkùnrin tá à ń pè tó máa ń pè ní Portable.
Àríjà, bẹ́ẹ̀ ni.
Arijan tó máa ń ṣe tíátà. Wọ́n ní obìnrin kan lóyún fún bí ọdún 10 kan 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 pé bóyá ó ti gbọ́mọ lọ. Àṣà àmọ́ bọ̀rọ̀ sí dọ́dọ̀ Lizzy, but tí Arijan sọ ni pé kí ni God tí Lizzy Anjorin ní tó fi ajẹ́ pé ó ń blog òun pé ẹnìkan bímọ fún un, pé ó ní kí ló kàn ń bẹ̀, ebe tó bímọ fún òun ni ó mọ reason tó fi gbọ́mọ sá lọ. Ó ní tó bá dẹ̀ lóun lòun lọ́mọ, òun ò sá fún ọmọ yẹn pé kó máa gbé ọmọ bọ̀ wá sí ọ̀dọ̀ òun. Ó ṣe á wá jẹ́ pé àlọ́ blog ara ẹni lé ọ̀dọ̀ Lizzy ló wá jẹ́. Àti wá rò pọ̀rọ̀ ti kúregbé, ó ti kúregbè, àṣé ọ̀rọ̀ ò tán síbẹ̀. Kò pẹ́ sígbà yẹn lábárí Arijan náà, bó tiẹ̀ ṣe ń fi ọ̀rọ̀ wá ọmọkùnrin yẹn lẹ́nu wò gan, ìfọ̀rọ̀wánilẹ́nuwò ti yẹ̀yẹ́ ni.
Yẹ̀yẹ́ ló ń ṣe.
Ó ní ń gbọ́ kí ló dé, wọ́n lábúrò Lizzy ní ó sì mú gògóró káàkiri. Bẹ́ẹ̀ má sunkún, má sunkún, má sunkún, ọ̀rọ̀ ẹ kọ́kọ́ lélẹ̀. Lizzy sì lówó lọ́wọ́. Àbá olùṣe èmi gán gbà borí ọ, mo ti fẹ́ dọ̀bálẹ̀ fún ọ.
Fún ọ kí n tó mẹ́kọ̀ọ́ wọ̀ ni. Ó fi yẹ pé ìyá ti jẹ́, ìyá ti bá a múlẹ̀.
Ó bá ti wá fẹ́ ó má wò àdé ọmọ sunkún pẹ̀lẹ́, bó lójú ẹ̀ ṣe wá pọ́n Lizzy sì lẹ́gbẹ́ lédè kan. Ibi tá à ń lọ ni pé Arijan òun náà yẹ̀yẹ́ Lizzy, true brother ẹ̀ tí wọ́n sọ pé ebi ń pa káàkiri.
Gógó.
So ṣé yẹn la lè pè ní gógó?
Gógó ni báyìí.
Gógó ni. Ah, ibi tí ọ̀rọ̀ dé dúró nìyẹn. Àwọn kan wá ń blame Arijan pé ṣe bóbìnrin ni Lizzy, wọ́n ní ọkùnrin lòun, wọ́n ní tóbìnrin bá ń ṣe bí obìnrin, ń ṣe lọ́yẹ kóun ṣe bí ọkùnrin.
Kí ọkùnrin dákẹ́ kó ka ẹjọ́ sápò.
According to báwọn èèyàn ṣe sọ, according to báwọn èèyàn ṣe sọ, ìyẹn la wá ní ká lọ pé ṣé lóòótọ́ ni pé ó yẹ kí wọ́n ló yẹ kó fọ́ lẹ́rán kó máa wòye Ọlọ́run ni. Wọ́n ní tó ṣe yẹn, wọ́n ló kù díẹ̀ káàtó.
Ẹ ṣeun, Aláàjì.
Wọ́n ní kò yẹ kó ṣe bẹ́ẹ̀, pé tóbi bá ń ṣe bí obìnrin, wọ́n ló yẹ kó ń ṣe bí ọkùnrin ni. Mo ní tó orí ètò láti sọ.
Ẹ rí i pé bá a ti àbèrè òtún alákọ̀ọ́kọ́ lẹ́ẹ̀kan, a dárúkọ ẹnìkan tá a kí pé ó gbé orúkọ Nàìjíríà lárugẹ, ó gbé wa sórí, ó tún gbé wa sórí map. Ìdí yẹn, Ọbáfẹ́mi tó win WWE wrestling lánàá. Ẹ rí i pé I congratulate and celebrate ẹ. Alhaji, kì í má parọ́ tẹ̀yìn, opinion tèmi mo fẹ́ sọ.
Tọ́dọ̀ ti yín.
Bẹ́ẹ̀ ni.
Òkè.
Ṣe rí àwọn actors wa àti actresses wa, ẹ má bínú pé kí tí wọ́n fẹ́ sọ yìí, àwọn actors o àti gbogbo àwọn actresses wa, wọ́n ń dojú ti wà.
Actor àti actresses.
Gbogbo àwọn Actor àti actresses, mi yọ ẹnìkankan sílẹ̀.
Pé wọ́n dojú tì à.
Ìdójútì ni gbogbo wọn jẹ́.
Ebá náà máa ń gbà wọ́ọ̀dù lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ẹ wà ṣe ẹ bá ara wọn fún l'award? Ṣé gọ́ọ̀mẹ̀ntì Nàìjíríà ló fún wọn l'award? Ìdójútì náà jẹ́ fún Nàìjíríà.
Kí lẹ rí tẹ tó fi mú ilé wa ní ìsinmi?
Ẹ ṣe, Aláàjì. Ọ̀sẹ̀ mélòó ló kọjá, àbóṣù mélòó ní nísìn tá a gbé ti Fẹ́mi Adébáyọ̀ àtìyàwó wa?
Ẹdún náà, èmi jẹ́ ti gbàgbé.
Oṣù mélòó ní nísìn tí Ìyábọ̀ Òjó tó premiere movie tá a gbé ti Fúnkẹ́ Akíndélé wa.
tí Tóyìn àti Fúnkẹ́. Ah, ẹ mọ̀ kó àìgbàgbé nǹkan ńlá làwọn kan làwọn nǹkan tẹ̀ rán mi létí yìí.
Ẹ̀wọ̀n tó ti ń ṣẹlẹ̀ báyìí, Aláàjì, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wípé táwa ti ń búyàn, wọ́n á sọ pé kí ló dé tí ẹnu kì í sìn lára òun tàn? Kí ló dé tí ṣé gbogbo nǹkan táwọn Fúnkẹ́ Akíndélé ń ṣe, tí Lizzy Anjorin tó ń ṣe, tí Ìyábọ̀ Òjó ń ṣe, ṣé role model la fẹ́ pè àwọn èèyàn yìí?
But àwọn kan sì rí wọn gẹ́gẹ́ bí role model tí wọ́n fi ń ṣe àwòkọ́ṣe.
Àwọn tó bá rí wọn ní role model, Alhaji, they are bad role model to the society. Bad role model ni wọ́n.
Ah, ẹ ṣeun, ẹlẹ́gbàgbà gan rán wa létí ń sìn.
Wọ́n ní jògan lọ́rọ̀ tí Kúnlé Àfọ́dù gan náà sì ṣẹlẹ̀.
Àti Kúnlé Àfọ́dù.
Wọ́n rán wa ní sí yẹn náà. Ẹ̀yin gan máa ń fọkàn sí nǹkan o.
Opinion tèmi lèmi sọ, Alájí o, they are bad role model to the society. Wọn kì í ṣe role model gidi.
But àwọn ọmọ mi ẹ̀ wá rí wọn bíi bá.
Torí ẹ̀ lèmi ò ní jẹ́ káwọn tèmi wo Nigeria movie láyé, torí pé bad role model ni wọ́n jẹ́. Bẹ́ẹ̀ ni, Alájí. Àìmọye ìgbà tá a ti máa ń gbọ́rọ̀ nípa ìjà Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Alájí, ṣé tọmọ yẹn bá ń jàgbá, tó bá ń dàgbà, tó jóbìnrin, kó dẹ̀ máa wo Lizzy Anjorin lórí social media, bó ṣe máa ń gbé àwọn ọmọ ọlọ́mọ ṣépè.
But wọ́n wá ní tí wọ́n bá tọ́, wọ́n ní tí wọ́n bá Wọ́n ní tí wọ́n bá tọ́
Ìyá àwọn ọmọ yẹn ló ń bá jà o. Wọ́n á máa gbé àwọn ọmọ ẹ̀ ṣépè.
But ní táwọn kan sọ ni pé wọ́n ní tí wọ́n bá tọ́, kì í ṣàdédé ṣépè bẹ́ẹ̀.
Tí wọ́n bá tọ̀, ṣó mọ́rú in tó jẹ́ nínú àwùjọ ṣá? Ó jẹ́ actress, ó ń ṣe movie, ó mọ̀ pé àwòkọ́ṣe làwọn ká máa kọ́ ṣe. Tó máa tó ẹ ṣe dandan lè pè ní. Kí ló dé tó fìjà fọlọ́ ń jà òní èpè ọ̀la ìjà? Ṣé bó ṣe máa ń jà lójoojúmọ́, tá ń ṣèpè lójoojúmọ́, ṣé kò sọ àwọn náà ni? Gbogbo tó ń gbéjà lórí social media, káwọn náà bira wọn léèrè pé ọgbọ́n wo ló kọ́ wa, àbí ọgbọ́n wo gan ló kọ́ àwọn gan?
Láwọn fúnra wọn tó ń ṣépè.
Láwọn fúnra wọn. Ok, ọ̀rọ̀ Arijan tó gbé jáde, tó lọ tọ́ pípẹ́ pẹ̀lú obìnrin tó jọ bímọ, ẹjọ́ Aláàjì, kí ló kọ́ wa ní society? Kí ló kọ́ wa?
Ń tilẹ̀ ń tọ́ lóhùn, tá a bá ní ká wo
Kí ló kọ́ wa? Kò kọ́ wa ní nǹkan kan.
Yẹn gba ayé gbẹ̀ngbẹ̀, téèyàn bá farabalẹ̀ dáadáa, tá a ní ká wo dídásí tó dá sọ̀rọ̀ ẹni tó bímọ fún Arijan yẹn, kò fẹ́ kọ́ yẹn nìkan.
Aláàjì, kò fẹ́ kò kọ́ wa ní nǹkan kan, torí Arijan àti obìnrin tó jọ bímọ fúnra wọn, àwọn náà mọ ibi tó ti pa tán ti wàhálà tí wọ́n nìyẹn.
Wàhálà tí wọ́n
Kì í ṣe situation Nàìjíríà nìyẹn.
Ẹ bẹ́ẹ̀ ni, mo ti gẹ́ tọrọ yẹn sí.
Kí ló dé tí àwọn Ìyábọ̀ Òjó, àwọn Lizzy Anjorin, wọn lè lo platform wọn láti bá ìjọba wí àtàwọn position leader pẹ̀lú situation Nàìjíríà? Ṣùgbọ́n ọ̀rọ̀ tí ó bá kún gbé, ọ̀rọ̀ tí ò lè add kankan sórí ètò Nàìjíríà ni wọ́n mọ̀ gbé lórí social media. Torí ẹ̀ mo ṣe sọ pé lọ́dọ̀ tèmi, èmi ò ní jẹ́ káwọn ọmọ tèmi wo Nàìjíríà movie. Àwọn Nollywood movie yẹn, wọ́n ẹ̀ ṣe role model gidi, wọ́n ń báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́ ni. Èyí lè máa ṣe movie tó táwọn ọmọ máa wò inú movie, àwọn ọmọdé wà access sí phone, wọ́n máa rí lórí social media tẹ́ ẹ̀ ń ṣe é pè, tẹ́ ẹ̀ ń ṣíwà lórí social media.
Láwọn èpè ńláńlá ni àyè gbẹ̀ngbẹ̀ mi ní parọ́.
Wọ́n máa rí lórí social media tẹ́ ẹ̀ ń ṣíwà wù. Ẹ wo movie premiere àti Ìyábọ̀ Òjó gbà yẹn, ẹ wò wà tí Fúnkẹ́ Akíndélé wù. Bẹ́ẹ̀ náà ni ẹ wò gbà tí ó reply Afọláyan nígbà yẹn náà.
Ok, Afọláyan náà ni, ok.
Tó reply Afọláyan gbà yẹn náà, gbogbo ilé ìpínlẹ̀ yín role model.
Afọláyan. Ṣé tẹ̀ ń sọ ni pé ìwà wọn kò ń jẹ mọ́ nǹkan tí wọ́n lè máa fi wọ́n ṣe àwòkọ́ṣe?
Bẹ́ẹ̀ ni, wọ́n ẹṣẹ́ tán fi ṣe àwòkọ́ṣe, Aláàjì, ìwà gbogbo wọn. Ìgbà tí gbogbo máa ń wá unite nígbà tẹ́nìkan bá kú, tó bá lọ sí wake.
Ìyẹn ló sì, ìyẹn ò sì dá.
Ìgbà tó máa lọ candle night tán lọ wake, ìgbà lẹ́ máa ń rà wọn òṣèré tó máa ń wá unite.
Ìyẹn ò dá, irú àsìkò yẹn ò dá.
Èyí tó ń ṣẹlẹ̀ ní ìsìn láàrin Lizzy Anjorin àti Arijan, Aláàjì, kì í ṣe kó tẹ́ bá gbọ́rọ̀ àwọn méjèèjì láti tapa tọkùnrin àti tóbìnrin, kò sí kankan tó mọ́pọlọ jáde ńbẹ̀.
Níbi nǹkan tá a lè sọ pé bóyá ó fàjà gan.
Kò sí kankan tó mọ́pọlọ jáde ńbẹ̀, Aláàjì. Ìjà tẹ́ ẹ bá ń jà, ẹ má jẹ́ kó affect situation Nàìjíríà. Irú ìjà yẹn kọ́ ló yẹ kí ẹ máa gbé ẹ lórí social media. Wọ́n ń gbéra wọn jáde bí ẹni tí ó ní tìjú ni.
Kódà àwọn fọgá míì gan wà tí pé wọ́n lè mọ́ lè ṣerú ẹ̀.
Aláàjì, ẹ rẹ̀ wọn ẹlòmíì tí wọ́n tiẹ̀ wọ́n sọ pé káwọn máa gbéra wọn jáde bí ọmọ ọjọ́ 8.
Wọ́n ní ẹ̀wò.
Wọ́n ní tìjú ni.
Wọ́n ní ẹ̀fọ̀rọ̀ yẹn sílẹ̀ jàre, ẹ fílẹ̀ fọlọ́.
Wọ́n ní tìjú. Mo ṣe ní mi yọ òṣèré kankan sílẹ̀, gbogbo wọn ni, torí pé tí ìbá ṣe ó yẹ kẹ́ máa bára wọn sọ̀rọ̀. Àwọn olóyìnbó sọ pé they are birds of the same feather. Gbogbo wọn ní, Aláàjì. Tẹ́lẹ̀ la tún dìmú lónìí, àtúmẹ̀ta tún gbọ́ lọ́la láàrin àwọn òṣèré. Gbogbo wọn ní.
Àwòkọ́ṣe rere ló rẹ̀ kí.
Nígbà tí Arijan lọ interview tó jábúrò Lizzy Anjorin náà, bí ẹ pé òun náà lọ dá tiẹ̀ padà, kó òun náà ṣe yẹ̀yẹ́ ni.
Inú bẹ́ẹ̀ ni bó ṣe wà nìyẹn. Ẹ̀gbọ́n kan tó sọ nú ọ̀rọ̀ yẹn, ó ní.
Ó tún wá sọ débi pé owó táyà bá dá fún ẹ, má fi mọ̀ gògóró.
Ó tún sọ̀rọ̀ níbẹ̀.
Ó sọ bẹ́ẹ̀. Tẹ́ bá lọ sórí social media, àwọn máa ń gbé picture ẹni ẹ jáde pé a máa gbogbo tá a bá ti dá fún ẹ, a máa keep receipt wa, torí ijọ́ tí Lizzy Anjorin bá tún bú wa.
Èmi náà rẹ́ nìkan bẹ́ẹ̀ tó sọ pé Òun ti ṣàánú family Lizzy, òun ti bá wọn fún wọn ní 50,000.
Kí là ń fi social media ó yẹ ẹ̀yà ara wa fún?
Ẹ̀kọ́ ló dẹ̀ ká máa fi kọ́ra wa.
Táwọn ìbá tí wàá fi yẹ ẹ̀yà ara wọn, kì í ṣe ọwọ́ àwọn actors àti actresses ló ti yẹ ká máa rí irú nǹkan báyìí. Àwọn olóyè kan máa tọ́ àwọn èèyàn sọ́nà rere, ṣùgbọ́n àwọn gan ni wọ́n ń tọ́ àwọn èèyàn sọ́nà burúkú.
Ó burú jáì.
Àwọn olóyè kan máa lead àwọn ọ̀dọ́ sọ́nà rere, torí pé àwọn ọ̀dọ́ ló ń wo movie yẹn jù. Àwọn gan náà ń lead àwọn ọ̀dọ́ sọ́nà burúkú. Ọ̀tọ̀ nìkan tó máa rí tẹ́ máa ṣe lórí movie, ọ̀tọ̀ nìkan tẹ́ máa dánwò lórí social media, lórí phone.
Ó dẹ̀ kó lówó ẹ ti ẹ̀rọ ti àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn.
Àwọn èèyàn tó máa ń kọ̀ wọlé, tó máa ń sọ pé àwọn òjẹ́ kó máa wo Africa Magic àbí Nollywood kankan mọ́. Òótọ́ dẹ̀ ni, alájú, òótọ́ ni. Nígbà tó wọ́n máa ń wo movie, torí pé ẹni ṣe dáadáa ní movie tó ń social media, torí pé òun ṣe pé fàgbàlagbà, ṣé ọmọ náà ni mo kọ́ láti bẹ̀ pé à etí woman yẹn ṣe, she's my role model? Ibẹ̀ náà ti ń báyé àwọn ọmọ ọlọ́mọ jẹ́.
Ẹ̀yẹ́ ògbà tí Saheed Òṣùpá kọrin kan time kan tó kọ Kọ́kọ́rọ́ Alátẹ, tó ní àtọkùnrin pẹ̀lú obìnrin tó ń bẹ níbí, ọkàn mi ò sì fẹ́ kọrin mọ́ torí ṣe nǹkan.
Bẹ́ẹ̀ni. Ẹ̀kọ́ ẹ̀kọ́ alájà àti bẹ̀rẹ̀ ẹja kan àti bẹ̀rẹ̀ náà nù.
Ó ní àtọkùnrin pẹ̀lú obìnrin tó ń bẹ níbí, mo fẹ́ kẹ́rí nǹkan mú dání lọ sílé. Ó ní orin tó ń kọ yìí, òun wá kọrin fún àwọn theatre practitioners ni. Ó ní sọ́rí, kì í tiẹ̀ ṣe àwọn, àwa theatre practitioners ni tàn fèrè ìtàgé kọ́ everybody lọ́gbọ́n. Ṣe pé bí táyì ń lọ nìyẹn pé bó ṣe yẹ kó wà nìyẹn, tó bá ń wo eré wọn, ọgbọ́n dáadáa ló yẹ kí wọ́n kọ́ mi. Òṣùpá ní àwọn theatre practitioners wọ́n máa ń fèrè, wọ́n máa fi eré orí ìtàgé, wọ́n máa fi ń kọ́ àwọn èèyàn lọ́gbọ́n ni.
Kò wá sọ́gbọ̀n kankan
Ṣùgbọ́n dàbí pé ọ̀rọ̀ náà ti yí padà báyìí.
Alájà alẹ́ nìkan bi Lizzy Anjorin jọ kan lórí live program pé ṣé aṣọ ti tán lórí gbà wọn ni, ṣé wọn àtajà mọ́ ni, tó ti jẹ́ pé àwọn àjòkó lórí social media, èébú, èpè. Ṣé fún mi èpè wẹ Lizzy Anjorin ni? Báwo mo kàn wo fídíò ẹ̀ka ọjọ́ kan tó ń sọ̀rọ̀ sí àríjà pé ó ṣòkú ìyá ẹ̀ àkàrà 3,000, ọ̀ bá màkàrà 1,000.
Ẹ kọ́lá kí ẹ má máa sọ, ṣé dandan kí ẹ bulẹ̀ bá sọ ni.
Ibẹ̀ mo ti sọ pé àwọn tó ń ṣe tíátà, Aláàjì, ọ̀rọ̀ wọn gbogbo wọn ló níṣòro. Nígbà tó bá jáde tó sọ wípé ó ṣòkú ìyá ẹ̀, kíní kan náà fi ṣòkú ìyá ẹ̀, aṣọ báyìí ni wọ́n mú, wọn lè mú lèsì gidi, ìtẹ̀yẹ̀ lágbára ló ń lò. Wọ́n fi yé wọn pé àwọn ò lo fake life tẹ́yìn ń lò. Gbogbo àwọn ọ̀pọ̀lọpọ̀ actors àti actresses, Aláàjì, fake life ni wọ́n ń lò.
Ṣé pé lóòótọ́ ni pé fake life yẹn ó rí?
Ó Aláàjì, orí fake life ni wọ́n ń lò, tó lọ́ọ́ tó jẹ́ pé tí ara wọn bá níṣòro, wọn kì í lè ràn ara wọn lọ́wọ́. Torí àwọn kan tá à ń rí bí ẹni pé wọ́n ń wọṣọ dáadáa, wọ́n lówó dáadáa lọ́wọ́, kò sí tọ́ lápò wọn, Aláàjì, tọ́ ò sí tọ́ tọ́ báyìí ó sì lápò wọn. Fake life ni wọ́n ń lò. Tí kan lára àwọn òṣèré bá níṣòro, ara wọn ò lè gbé dìde. Ẹ tírẹ̀sì irú àwọn èèyàn náà ni pé káyọ̀ máa ràn yín lọ́wọ́. Ẹ máa tírẹ̀sì gbò síta náà ni pé káyọ̀ máa ràn wọ́n lọ́wọ́. Àwọn òṣèré ara wọn, wọn kì í ran wọn lọ́wọ́. Ibi tẹ́ ti rí ra wọn pé náà ni pé ẹnìkan kú, wọ́n ń ṣe candle night.
Ẹni tó dẹ̀ kú rèé.
Wọ́n ń ṣe wake up, wọ́n ń ṣòkù.
Òkú ò lè wẹ̀yìn mọ́.
Ibi tẹ́ ti rí wọn nìyẹn.
Ẹni tí tẹ́ ẹ bá ṣe.
Àìmọye àwọn òṣèré tó jẹ́ pé wọ́n máa ń sọ pé à ẹja máa ràn án lọ́wọ́, ẹja máa ràn án lọ́wọ́, ẹ mẹ́jẹ̀ kó jẹ́ pé màtẹ́yìn bá kú. Ọ̀rọ̀ Àríjẹ́nà àti Lizzy Anjorin, tá a bá gbé sọ́tún gbé sósì, kí la fẹ́ sọ pé kí náà ń jáde lórí, kí la kọ́ ń bẹ̀?
Zero ni.
Kò sí nǹkan kan.
Zero ni.
Tó dẹ̀ mo fi sọ pé they are bad role model to the society. Wọn kì í ṣe good role model, Aláàjì, torí ẹni tẹ́ ẹ máa ń kọ́ nǹkan lára ẹ̀ lè máa pè ní good role model. Kò sí nǹkan kan téèyàn ń kọ́ lára wọn. Àwọn ẹlẹ́màá tẹ́ máa jà lónìí, àwọn ẹlẹ́màá tẹ́ máa sọ pé ẹnìkan ju ẹnìkan lọ lọ́la. Láàrin oṣù bíi méjì mẹ́ta, àìmọye ọ̀rọ̀ àwọn oní tíátà tíátà tó ti jáde, àtúmọ̀ tí ó tún jáde lọ́la báyìí.
Bẹ́ẹ̀ ẹ̀yin ò dẹ̀ wá ní pé kọ́rọ̀ wọn máa jáde o.
Àwọn olùkọ́ máa jáde kó máa jáde ní nǹkan Sí rere, kí ẹ tó kó ní tíátà tó àtó ní tíátà, kẹ́ ẹ máa ríra yín tán, kẹ́ ẹ máa gbéra yín jáde bí ọmọ ọjọ́ 8, kẹ́ ẹ máa búra yín.
ni pé sí rere.
Nígbà tí yóò bá jáde pé ẹni tí Àríjàn bímọ fún ọdún 10 sẹ́yìn, kí ló kà wá? Wọ́n gbọ́ mọ́, wọn gbọ́ mọ́, ọ̀nà wo ló gbà kà wá bẹ́ẹ̀ ń jáde lórí social media?
Àti pé simple question tó máa béèrè ni pé kí ló kan Lizzy gan?
Fúnra rẹ̀.
Tó bá yá, ẹ máa níjọba ọ̀ráyè àwọn ọmọ Nàìjíríà nígbà tá a go serious.
Àṣé kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ Buhari ìjọ ìkọlẹ̀ nìkan ní a kì í mọ̀ sọ pé kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ mọ́ kọ́lọ̀ mọ́ fọ̀rùn
Nígbà tó rí Nàìjíríà youth are lazy.
Ẹ ní.
Sáré náà kọ́ yìí ní Alájì.
Àṣé máa yẹ mọ̀ nǹkan tó rí mọ̀rọ̀ nígbà tó wò sòsòsòsò rò pé à ọ̀dọ́ ò ṣe é gbìjà ọlẹ́ ní gbogbo ọ̀dọ́.
Ẹ̀yin tẹ́ ní platform gidi báyìí, ǹjẹ́ kí lẹ fi ṣe? Ṣáwọn platform tẹ́ ní, ṣé ẹ fi bájọba wí ibi tó kú díẹ̀ káàtó sí? Gbogbo state tẹ́lẹ̀ kọ̀ọ̀kan wọn, àwọn òṣèré ṣé fi platform wọn, ṣé fi bá ìjọba wí rí? Wọ́n ń gbé bẹ́ẹ̀ pé ilé ayé dẹ̀wọ̀n, gbogbo ẹ̀ dẹ̀wọ̀n. Irọ́ náà sì ni, fake life ni wọ́n ń live. Ṣé wọ́n fi platform wọn, ṣé fi bá ìjọba wí pé ìyà ń jaráàlú rí? Irọ́ ni. Platform wọn kàn máa fi jà, kàn máa fi ṣépè, kàn máa fi gbé ọmọ ẹnìkan ṣépè pé yóò gbọmọ sí, yóò ṣe kinní kan.
Èpè àdè máa mórí fún
Àwọn kan tá a máa ń rí wọn sí nìyẹn. Ètí àríjà ń gbé jáde, tó gbé fídíò àbúrò jáde nísìn, Aláàjì, èmi tí ń tòótọ́ ẹ̀ẹ́dì fídíò tí Lizzy ó bá ṣe jáde, èpè èpè ní òmò ṣẹ́.
Yàwó tẹ̀ ti jáde, mi ti jáde.
Mo rí ibìkan tó ti kọ́ra tó bóyá òun ló sọ, bóyá òun kọ́ pé yín tó fi stop àbúrò kó mọ̀ wá sílé òun mọ́. Ìgbà tó ń délé o, orí mọ́tò tó pọ̀ nù ilé òun ló fi stop àbúrò ẹ̀.
Ṣọwọ́ ají kan gbé ni.
Ṣọwọ́ ají kan gbé ni.
Àbí báwo?
Ó ní ó bó ó ní bóyá ó ń roku sóhun gẹ́gẹ́ bí wọ́n tó bá kú tóun ó jogún. Ẹ wo nǹkan tó ń sọ jáde lórí social media.
Anyway, ìyẹn ò tiẹ̀ kan yẹn ná bí nǹkan tẹ̀ bá bọ̀.
Ìta tún sọ náà ni ẹ pé ṣé ẹ náà tún kàn wá ni. Wọ́n gbé fídíò àbúrò ẹ̀ jáde, àbúrò ẹ̀ explain ara ẹ̀ pé ó sì ṣe passport o, òòrùn lọ́wọ́. Ṣé explanation Lizzy ṣó wàá kàn àwa ni? Nínú ta ló gbà kan gbogbo explanation tó a fẹ́ ṣe, ẹ lọ sí, ṣé ó dà pọ́n lọ Èkìtì àbí ẹ lọ sílùú yín, kẹ́ ẹ lọ sí family house yín, ẹ lọ máa ṣe explanation fúnra yín. Ẹ má máa fi ọ̀rọ̀ family yín disturb social media mọ́. A máa kóra yín síta bí ọmọ ọjọ́ 8. Àríjà náà inú movie mo tún mọ ní tó máa ń ṣe movie. Ìgbà tó náà ti ń kó rẹ̀ síta, tọ́jọ́ rojọ́, tọ́jọ́ ń dọ̀rọ̀ padà fúnra wọn. Òun gan mi tún gbá mi gbá tiẹ̀ mú, mo ti zero Alájì. Torí wà tí wọn bá mọṣẹ́ tó gbé láyò, ṣé bẹ́ẹ̀ làwọn àwọn ọ̀gá Bello? Kí ló dé táwọn òṣèré ìsìn, Alájì, wọn àti ẹ̀ wọn emulate nǹkan gidi lọ́dọ̀ àwọn àgbààgbà òṣèré yẹn? Ìgbà mélòó la rí ẹ ṣé Ẹ̀kúnlẹ̀ Azan Ogogo lórí social media tó ń bá Yínká Quadri tọ́jọ́ ń lérí síra wọn rí?
Tàbí tí Jídé Kòsọ́kọ́ tó ń bọ̀ Bello.
Jídé Kòsọ́kọ́ Àbí ọ̀gá Bello tọ́jọ́ ń lérí síra wọn rí? Àbí yóò la rí bàbá Lúwẹ̀ àtọ̀gá Bello tọ́jọ́ ń lérí síra wọn rí?
Tí o bá tiẹ̀ tí o bá tiẹ̀ ṣiṣẹ́ tí ẹ fẹ́ ṣe ń gbà mí, ebó nítòun ó dé lọ sùn.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ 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 lọ. Àwọn màmá àgbọ̀gbọ̀ òṣèré yẹn náà, ìjọ ọ̀làrí ya Rainbow àti Madam Sayo tán lérí síra wọn rí, tán ń búra wọn rí?
Àwọn ibi tí àwòkọ́ṣe wà.
Ó ṣe jẹ́ pé àwọn ọ̀dọ́ òṣèré, ẹ̀yin lè wá mú ohun tí ò yẹ lè mú mọ́ movie industry. Nígbà táwọn àgbègbè òṣèré táwọn wo movie wọn, kò sẹ́ni tó ń ṣe bí mo ju ọ lọ, ìwọ lójú mi lọ. Orí tí yín náà ló ti bẹ̀rẹ̀.
Wọn sì ní wọ́n sọ̀rọ̀ kú o.
Kí wàá lè wá ń kó àwọn generation? Kí lè ń kó àwọn ọmọ ọ̀sìn? Kí lè ń kó àwọn ọmọ ọ̀sìn? Tẹ́ bá fẹ́ premiere movie, ìgbà ẹlẹ́mọ̀ jáde bí yẹn gidi, tẹ́ mọ̀ kúnlẹ̀, tẹ́ mọ̀ bẹ̀bẹ̀, ẹ jẹ́ wá bá mi wo movie mi. Ìgbà ẹlẹ́mọ̀ jáde, tẹ́ mọ̀ bẹ̀bẹ̀, ẹ jẹ́ wá bá mi wo movie mi. Tẹ́ bá ń wà gidi láwùjọ, ẹ ní láti máa jáde máa bẹ̀bẹ̀. Nígbà tí wọ́n ń gbé movie Ọ̀run Moru jáde tán, gbogbo ẹ̀ jáde ní movie house, àwọn bàbá yìí ò jáde máa bẹ̀bẹ̀ ìpè ẹjọ́ ẹ wá wo movie. Wọ́n ti mọ̀ gbà tó wọ́n ti polówó nígbà léyà, ìgbà túnú àwẹ̀, ìgbà ọdún, tó máa pè ní Baba Sala cinema nìbàdàn o, movie wọ́n máa show movie, àwọn èèyàn á lọ bẹ̀.
Kódà bẹ́ẹ̀ pẹ̀lú mi yóò wà.
Àwọn èèyàn á lọ bẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ gbọ́dọ̀ jáde máa bẹ̀bẹ̀ pé kí wọ́n wo movie yín, nígbà tó jẹ́ pé wà yín ò dáa.
Ìyá Èkìtì tù, wọ́n ní káyé bọ̀bọ̀ mọ́tò àwọn o, wọ́n làwọn ò lẹ́mìí ìjà ń ta wọn.
Ìyá èmi ò tọ̀, mo fẹ́ mọ̀ wá wọn.
Ìyá Èkìtì tù.
So Alhaji Tóyin, tá à ń gbé yẹ̀wò, ọ̀rọ̀ gidi ni o. Ọ̀rọ̀ gidi ni.
Mo dẹ̀ di point kan nínú ọ̀rọ̀ yìí pé àwọn tán ṣe.
Ẹ̀yin òṣèré, Ẹ kọ́ wa ní nǹkan kan, ẹ kọ́ àwọn ọ̀dọ́ ọ̀sìn, àwọn generation tó ń wò yín, ẹ kọ́ wọn ní nǹkan kan.
Ẹ̀kọ́ wo ló ń kọ́ wa?
Àwọn tó ń rí ní role model, ẹ jẹ́ kán bá nǹkan gidi lọ́wọ́ yín.
Tí ò sì dáa.
Ẹ jẹ́ kán bá nǹkan gidi lọ́wọ́ yín tí ò dé dáa, ó kù díẹ̀ káàtó. Ọ̀rọ̀ Ọlọ́run ló sọ pé kókó tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Ẹ̀yin ò faraàlú nísinmi, bóyá wọn tọ́ yín dáadáa ni. Wọn faraàlú nísinmi, wọ́n ń fìjà wọn da social media rú ni. Wọ́n ń fìjà wọn da social media rú. Ọ̀la àtúmẹ̀ta àgbà mú. Alájẹ mi fẹ́ advice Lizzy Anjorin ní mẹ́kùn wọn lè gbọ́ tèmi torí àwọn tó ju àlọ́ wọn ti sọ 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 èpè náà ń ṣẹ́. Wọn lè gbọ́ tèmi, bàbá sì sọ tán ṣe pé èpè má gbọ́n rí orí elépèlépè ń lọ lọ́rọ̀ tèmi. Torí ìwà èpè.
Ọ̀ya àmọ́ Síbẹ̀síbẹ̀ ẹ sọ.
Alájí, obìnrin ni wọ́n, abiyamọ sì ni wọ́n, àgbà náà ń dà lọ. Ntẹ̀yìn bá ṣe lè yín ó gbà. Àríṣe lárígbà, àrígbà ni màá ba èrè gún. Ohun tá a bá ṣe lónìí, lóòótọ́ ọ̀rọ̀ tán ni ó dá lọ́la, kì í wá sọ̀rọ̀ ìtàn nìkan, ṣùgbọ́n ohun tá a bá ṣe náà là á gbà.
Lágbà, bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tí ẹ bá jẹ́ obìnrin nínú òṣèré, ẹ fi wá obìnrin hàn. Ìwọ ẹni tó kọ́ nílé, ẹni tó ní bẹ̀rù Ọlọ́run, ẹ fi hàn. Béèyàn bá ti ẹ̀tọ́ yín gan tó wájà yín, ẹ yá fi ẹ̀fọ́ lọ́hùn, ẹ filẹ̀ fọ́ lọ́hùn. Dandan kọ́ ni pé téèyàn bá jáde, kẹ́yìn náà jáde kẹ́ ẹ bá pariwo.
Pàápàá ẹni tó bá lọ́mọ.
Kì í dẹ̀ ṣe Lizzy Anjorin gan mo ń bá gbogbo àwọn òṣèré tíátà obìnrin àtọkùnrin ni, tó fi mọ́ Fúnkẹ́ Akíndé, tó fi mọ́ Ìyábọ̀ Òjó, gbogbo wọn pátápátá. Kílódé ríra yín bíi rival, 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 rival? Ilé ayé náà kọlẹ̀ wà ní gbogbo tẹ́ ń ṣe ẹ́ filẹ̀ lọ́nà ni. Sisi Quadri dà lónìí?
Ah, ó ga o.
Gbogbo àwọn òṣèré òṣèré dà lónìí? Olórin kan ló tún jáde láyé yẹn, Professor YK Àjàó. Gbogbo tí wọ́n filẹ̀, tí wọ́n ní, tí wọ́n ní, wọ́n ti filẹ̀ lọ.
Pátápátá.
Gbogbo iṣẹ́ tí wọ́n ṣe ń lẹ̀, owó tó ń ṣe sílẹ̀ láfi mọ̀ rántí wọn, wọ́n ti fi sílẹ̀ lọ. Ó yẹ káwọn òṣèré wa lọ́kùnrin àti lóbìnrin ká máa ro ọjọ́ kan ọjọ́ kan, kí ọjọ́ kan ẹ̀ máa wá sọ lọ́kẹ́ pé ǹjẹ́ tó bá jọjọ́, tó bá tiẹ̀ jọjọ́ kan, ṣé mo tiẹ̀ lè jí lọ́jọ́ kejì? Ká má mọ̀ wà bí ẹni pé àwọn Ọlọ́run gbélé ayé lé lọ́wọ́ mọ́. Ká má mọ̀ fi wá wọn, ìwà wọn tí ò dá, ká má fi kọ́ àwọn ọmọ tó ṣẹ̀ ń dìde bọ̀ ní generation yìí mọ́, torí ọ̀pọ̀lọpọ̀ bá àwọn òṣèré ní role model wọn ni.
Torí tí mò ń wò nìyẹn o.
Ẹ̀ẹ́dẹ̀ jẹ́rú ẹ̀ẹ́dẹ̀ ẹ̀ ṣe role model gidi fún society wa. Ṣé mo àti Lizzy Anjorin bá ń jókòó tó ń ṣépè, èmi àjẹjẹ àwọn tèmi ń gbé fóònù kó mọ wo Lizzy Anjorin bó ṣe ń ṣépè. Ìgbẹ́ni ìyàwó mi, ìgbẹ́ni ni máa ṣépè fún mi, Àlàjí, torí yóò wé pé
Kò sí ní ìdùnnú, kò sí ní ìdùnnú yín inú ẹgbẹ́ nìkan náà lè ṣe pé yìí.
Ìbẹ́ nìkan ló ń ṣépè yìí tó sì wà nílé ọkọ. Ẹ̀yin náà wo Àlàjí, ẹrù táwọn ọmọ yín pé ṣíṣe tẹ̀tẹ̀ ń ṣe yìí, ṣé bí àwọn ọmọ yín dùn sí? Ǹjẹ́ màá tó mọ tọ́ka sáwọn ọmọ yín nígboro?
Tàbí pé ṣé tàn án bá ń ṣe ṣùlùwẹ̀ máa láìkẹ́.
Bẹ́ẹ̀ ni, irú ìka oníkan máa tọ̀ sáwọn ọmọ yín nígboro pé ọmọ Lizzy Anjorin ni, ọmọ Ìyábọ̀ Òjó ni, ọmọ Fúnkẹ́ Akíndélé ni, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kí lẹ fẹ́ jẹ́ ká mọ̀ sọ ń pa yín? Ẹ̀yin náà lẹ́dẹ̀ ń ṣe eré òṣèré Yorùbá, èmi náà lẹ́dẹ̀ tí wọ́n sọ pé ìwà eré ó sàn ju wúrà àti fàdákà lọ. Ẹ̀yin náà lẹ́ máa ń sọ bẹ́ẹ̀. Ìwà rere yẹn wá dà lọ́wọ́ yín.
Olúwẹ̀gá tó rò lè gbé ṣé tọ́mọ tí wọ́n gan bá ń ṣe irú nǹkan bẹ́ẹ̀, ṣé wọ́n máa láìkẹ́?
Ṣe bẹ́ẹ̀. Ìwà rere wo ló wà lọ́wọ́ yín? Torí àwọn ẹ̀ tí ń bá wọn ka score sí ní sí pé ó ti di 1-1, wọ́n ti gbéra wọn gbogbo ìpè Lizzy Anjorin ti ṣe fún Arijan, Arijan náà ti dá tiẹ̀ padà. Ìjẹ́ gbogbo tẹ́ wá ń ṣe yìí, kí ló ń add up sí society?
Kò tiẹ̀ sí.
Mo sọ níbẹ̀rẹ̀ pé ebe nìkan la praise pé ó jà lamẹ́ríkà, Ọbáfẹ́mi tá à ń praise yìí. Ǹjẹ́ kí lẹ̀yin ṣe tá a fi ń praise ẹ̀yin? Kí lẹ̀yin ṣe? Kò sí kankan tẹ́ ẹ̀ ń ṣe tá a fi ń praise ẹ̀yin. Ẹnìkan ló gbé rẹ̀ sórí máàpù Nàìjíríà ń bẹ̀ yẹn, kò change orúkọ torí pé òun jà lamẹ́ríkà.
Ó sì ń lórúkọ Nàìjíríà náà ni.
Ọbáfẹ́mi náà ń pè àbí Ọbáfẹ́mi, Ọbáfẹ́mi náà ń pa.
Èèbò tí ọmọ pé kẹyọ ọmọ ọrùn mọ bẹ́ẹ̀ ni.
Kí wá lẹ́yìn tó yẹ pé kí lẹ́yìn ń ṣe tẹ́ fi ń gbórúkọ Nàìjíríà ga? Torí movie tẹ́ ń ṣe, àpárá ilẹ̀ ń pawó sí ẹ̀ gbórúkọ Nàìjíríà ga. Value wo lẹ̀ add sí orúkọ orílẹ̀-èdè yín? Torí gbogbo tẹ́ ń ṣe yìí, bí ẹ pẹ́ ń dọ̀tí orílẹ̀-èdè gan ni máa pẹ́ alájì. Tọ́lá tó máa ń wo social media ní country mi pẹ̀lú tẹ́ ń sọ wá sọ pé à ó mọ Nàìjíríà actress yẹn ni wọ́n ń jà.
Nigeria actress àti Nigeria actors wọ́n ń jà. Sórúkọ rere lẹ̀ ń tàgì mọ́ Nàìjíríà yẹn. Mi ìtẹ́ pé irú ètò yóò wáyé ni mo sọ níbẹ̀rẹ̀ ètò yìí pé Ọbáfẹ́mi tá à ń praise nísìn, bẹ́ẹ̀ làwọn kan wà ní Nàìjíríà tó ń porúkọ Nàìjíríà jẹ́, ara wọn náà nìyí.
Ẹ̀já tó lo ìpolówó wa, lẹ́yìn ìgbà yẹn ká ṣíjú òpó lẹ̀ tíà ká lè gbọ́ èrò ọkàn àwọn aráalé náà tó ẹ kú kàlẹ́ lápá abẹ́yẹ o.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó rùn ọmọ yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. Two in one celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀-èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency Ọ̀kanlọ́mọ nìbàdàn, Ògo Ìbàdàn, Bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ kẹta oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ ká padà wá sí ọ̀dọ̀ tí kí ká gbọ́ gbólóhùn kan àbí méjì lápá ọ̀dọ̀ tìyín náà. Kí ni nǹkan tẹ́ ẹ rí sí ìjà tí a sọ pé ó wáyé lágboolé tàbí ká sọ pé láàárín àwọn onítíátà? Kó mọ́ dàbí pé bóyá àwa nìkan là ń dá owó ọ̀rọ̀ náà sọ, ó là ṣe rò pé ká kọjá wá sọ́dọ̀ èyí tẹ́ jára lé náà kí ẹ jájọ fòye gbé kẹ́ bá wa dá sí i. Hello.
Salamu aleykum Alájí, ẹ pé tó sàn.
Àwa nìyẹn o, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹbí jẹ́ mẹ́ta sà.
Àwa nìyẹn o.
Mo àwọn tó ń ṣe nẹ́tíwọ̀kì mi tí máa pè tí ò tó máa ṣe bó ṣe wù.
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ pé ètò.
Nẹ́tíwọ̀kì ni.
Ẹ pé mo ti fẹ́ dá sétò ń sìn láti bí ọ̀sẹ̀ kan lọ́sẹ̀ 2 ní tí ó máa ṣe bó ṣe wù.
Ok.
Nǹkan kọ́ nǹkan ara sún síwájú dé, ọlọ́mọdé asún sẹ́yìn.
Àmín.
Lórí ọ̀rọ̀ gbogbo ilé ìtẹ́ sọ àfa súnà, ẹ má bínú kí mo sún síwájú. Ẹ mọ̀ pé ṣe ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ẹ mọ̀ pé ṣe kíní fún yín. Ẹ mọ̀ pé ta sí ní ṣòó tó ṣe kó tó release second point ìrè tó padà release lánàá àbíjẹta.
Alájọ máa ń sọ̀rọ̀.
Àwọn èèyàn náà sọ bẹ́ẹ̀, wọ́n sọ bẹ́ẹ̀.
Àwa ti ní gbé sépè ní kíní náà, Ọlọ́run dájú mi.
Ẹ̀ẹ́dẹ̀ pa wà ìwé ẹ bá ti rí wọn pé tàbá tí àdáyé fúnránṣẹ́ sí i.
Ìyẹn kan Ọlọ́run púpọ̀ lórí ètò tẹ kọ́kọ́ mú wálẹ̀ kan lórí ọ̀rọ̀ Òṣùpá tẹ̀ ń gbọ́ mi sà.
À ń gbọ́.
À ń gbọ́ yín dáadáa.
Ẹni ayé bọ̀bọ̀ wọ́n sọ nǹkan kan, wọ́n tún túrú ẹ̀ náà repeat níbi second program yìí nípa pé Nigerian youth, pé bóyá làwọn ọmọ ohun tó kàn ẹ̀. Nigerian youth ọmọ ohun tó kàn ọ́, kọ́ ló ń jẹ́ ọmọ ohun tó kàn ní o. If not, àwọn míì sì tún hèlì kí lorúkọ wèrè tí máa ń fi mọ́tò sùn káàkiri yìí o.
Dino.
Dino.
Dino Melaye. Ẹ ọ̀gá àwọn míì sì tún hèlì ẹ̀ pé ìyẹn kan Ọlọ́run púpọ̀ lórí ọ̀rọ̀ ó ṣe mọ́tò, ó ṣe mọ́tò tí wọ́n wá ní ayé bọ̀bọ̀, ó ti bá mi kó bò ó àwọn méjèèjì lórí tẹ̀lé àwọn méjèèjì òun tó jẹ lóye ohun ọlọ́dà àbí ẹlẹ́gbọ̀n àgbà tó pè nǹkan tó jẹ lóye wọn pẹ̀yẹ káàkánú kankan náà méjèèjì. Ó kàn jẹ́ pé gẹ́gẹ́ bíi pé Òṣùpá yìí tún fi sọ́dọ̀ àwọn aráàlú díẹ̀ ló fi yẹ ká pìtì ẹ̀.
Normal normal kò yá ṣé Alhaji Òṣùpá náà máa láwọn mọ̀ pé àṣàdéhùn máa mú sẹ́ni àwọn olóṣèlú tẹ́lẹ̀. Àwọn náà mọ̀ ọ́n náà. Ṣé ó jẹ́ oríkì Sunday, ṣé oríkì Sunday Igboho ni wọ́n ń jẹ́ ni? Ìsọdàlẹ̀ ẹni máyà àtẹ ọ̀dàlẹ̀ gidi lolóṣèlú náà. Àyẹ̀ ń sọ nípa ẹ̀ẹ́dẹ̀ẹ̀dẹ̀ ní mẹ́nubá nípa ọ̀rọ̀ security Nàìjíríà. Tẹ́rí yẹn, wọ́n ti sọ di business avenue, business gidi. Wọ́n lọ́n kọ́ là wá ló kú lọ́rọ̀.
Àmín.
Because if not, bó ló ṣe wá lè tó kókókó tó tẹ̀ wá rí nǹkan kan ṣe sí. Àwọn mẹ́jọ ni wọ́n ti ń kà ní Kaduna, ní Kwara mọ́júmọ́ ìníyí. Àwọn mẹ́jọ ni wọ́n ti ń kà, military men wà nínú wọn. Ẹ̀dá sí báyìí wà máa bí ó sì máa rí nìyẹn. Ó dá sí àwọn tó ń pera wọn ní bọ̀dá Àtìkú àti kìnní Kwankwaso lòun nígbà jẹ́ pé business àti ìṣù àti gbogbo wọn bá kí. Ẹgbẹ́ wọn tí Kwankwaso sọ lọ́sàn-án yìí tiẹ̀, ó lọ́lọ́run níjó wọn ṣe fáìsì Peter Obi, kó òun I'm bigger than Peter Obi.
Ìyẹn ta nìyẹn?
Kwankwaso.
Kwankwaso àbí kí lòun tó ń pè rẹ̀ ní Kánò.
Wọ́n fẹ́ lé Peter Obi ní game tó fẹ́ gbá nìyẹn.
Wọ́n fẹ́ frustrate ẹ̀.
Wọ́n fẹ́ frustrate ẹ̀ ní.
Wọ́n á wá abilé rè pé wá, ṣé wọ́n lè ṣe fight? Ìwọ Peter Obi, ṣé o lè ṣe fight?
Wọ́n yarí pé ò lè sí wọ́n Peter Obi ló lè ṣe. Wọ́n wá ti Kwankwaso ṣe Kwankwaso wá ìwọ Kwankwaso ó ti di ẹ ti ti ẹni ẹlẹ́ni wọlé tán. Wọ́n wá sọ sí pé you are bigger than Peter Obi. Ẹ ti rí pé game àwọn olórí wa yẹn, àwọn mùmú ọ̀dọ́ yìí ọ̀dọ́ kan náà wọ́n wá ń tẹ̀lé wọn. Instead kan tẹ̀ lórí ọ̀nkú táyé tẹ play tán sì pé wèrè la fi ń wo wèrè ká fẹ́ gba ilé gbogbo wọn. Ó tọ́ ni ìyẹn kan ọlọ́run púpọ̀ o. Ẹ wá tún wo ẹni tí Òṣùpá náà wá lọ kọrin fún lánàá tó ń pè senator ni ó ká lọ sí ilé Ọ̀yọ́ Central, Ọ̀yọ́ State Senatorial Central tó wà, kí láǹfààní tó ti ṣe ń bẹ̀ yẹn? Torí àwọn náà ń kọrin bẹ̀ yẹn lánàá pé yóò ṣe dáadáa dáadáa, ó ní yóò ṣe. Ṣebí torí pé wọn ò rí mọ́tò gbà ní táìpọ̀ pa gba mọ́tò wọn tó dẹ̀ gba balance owó wọn, ṣé wọ́n sọ pé kọ́ máa kó omi tuntun wọn máa ṣe 3 point owó tó lóun fẹ́ ṣe? So kọ́lọ́hún kó gbà wá lọ́wọ́ wọn ni.
Àmín.
Ṣẹ́rí, ó mà jẹ́ pé àwọn boys, àwọn youth especially in Nigeria, ok, kí ni ohun tó burú bíi pé tó bá jẹ́ pé president gidi náà la fẹ́, kí ni ohun tó burú bíi pé kí ọ̀pọ̀ Ọmọyẹlé Sowore ká dìbò fún tó bá pa serious lóòótọ́ as a president? Kí ni ohun tó burú bẹ́ẹ̀ ká tiẹ̀ wá neutral person kan? Ok, táyé pé èèyàn possible, irú àwọn dìdìrìn, àwọn gbèrè tó ń kàn tó ń búra àwọn dọ́yọ̀ state yẹn sì, kí ni ohun tó tún burú bíi pé k'anybody sọ pé gbogbo ẹ̀yin tẹ̀ ń campaign yìí o, àfẹ́ anybody yín, Oríyọmí la fẹ́? Sọyẹ kan sọyẹ kéésì Oríyọmí àti aláyẹ Oríyọmí Hamzat, ó yẹ kó wà ní debate pé yọ wọlé gómìnà, kò wọlé gómìnà, ká kọ́kọ́ yọ pé bóyá ẹni tá a like, bóyá ó ti ń ṣe dáadáa tẹ́lẹ̀, kò sí dáadáa tẹ́lẹ̀, ká kọ́ yọ. But bóyá nature in Nàìjíríà bí nature àwọn èèyàn ń sìn, bóyá ìyá lọ́lọ́run fi dá wa, kò fẹ́ wá fẹ́ yé mi mọ́ Nàìjíríà wa. Kò fẹ́ yé mi mọ́, kò fẹ́ yé mi mọ́, because àwọn kan sì tún wá, àwọn boys mi sì tún wá sí tó sì tún pariwo pé ok, mò ń sọ fún ru ẹ bọ̀bọ̀ kan, mo ní ó ní ẹ brother òun fẹ́ ṣe senate. Mo ní mi ní kí brother rẹ má ṣe senate, but kò sí tó concern mi much nípa senate brother rẹ. But this governor now, sọ ọmọ tó ń ṣe sá, governor gan yóò ṣe, yóò tún náà, yóò tún Ọ̀yọ́ ṣe than senate now. Senate tó bá gbà lábúláì federal ni, but governor dàbí chairman local government or councillor ni. Ó súnmọ́ àràlú gan ju senator tó lọ jókòó sàbújá tó ń ta rice àtẹ̀wà ló ń bẹ̀ náà. Ó wá sọ fún mi pé ẹ party ní party wèrè wo ni, kí ló kàn á pẹ̀lú party? Even the same thing lọ́kùnrin ìjà ọ̀gá yìí, wọ́n tún dá àti dìbò fún Adémọ́lá Adélékè. Ẹnìkan lẹ dìbò fún tó yẹ pàṣẹ salary lẹ́gbàá tó fún mẹ́jọ fi pé. Ó gbé ẹlòmíì wá, ẹni tó gbé wá yẹn, ìyẹn balance salary yín. Nígbà tá Adélékè wá gbé òun lè bóun ló ń san salary wọn, gbogbo owó tí half salary jẹ wọn, ó ti san tán náà. Kí lẹ tún fẹ́? Wọ́n ìtún wá bẹ́ẹ̀ ní ìtàn deliberate pé bóyá àwọn tó ń dìbò. Ẹ wo ọ̀rọ̀ wa Nàìjíríà. Òkè, ẹ wo ohun tó ṣẹlẹ̀ mọ́júmọ́ yìí ní Kwara sí ṣe báwọn yẹn ti mú lẹ́tà wá for the past 3 weeks báwọn ń bọ̀, ṣé wọ́n ti mú lẹ́tà wá? Kí ni governor Kwara ṣe sí?
Wọ́n wá wálé ní, wọ́n wálé ní, wọ́n last week làwọn aráàlú ní pé ojú àwọn army tó wà bẹ́ẹ̀ ń dẹ́rù bà wọn. Àwọn yẹn wà pé ojú wa ń dẹ́rù bà yín báwo? Àwọn míì withdraw nínú wọn. Wọ́n sì rí pọ́n tó ń jáde pé lára àwọn tó wá threat àwọn army yẹn náà pé ojú wọn ń dẹ́rù bà wọn, ó wà lára àwọn tó ń inform àwọn bandit yẹn náà, because abẹ́rẹ́ bí abẹ́rẹ́ mi náà lọ̀rọ̀ wa Nàìjíríà mi tó bá dé yìí. So ẹ wá ẹ̀ka wa padà sọ́dọ̀ àwọn ní drama tó lọ́rọ̀ wọn yìí sí wọ́n ti kúrò ló ń tíátà. Ẹni tí bá ń ṣe tíátà máa ń kọ́ ẹ̀ lẹ́kọ̀ọ́.
Àbí.
Ẹni tí bá ń ṣe drama, ẹni tí bá ń ṣe drama bí ìgbà tí ń tó ní gángan gan ṣe ráwọn yẹn, ara wọn náà ni wèrè tó wèrè oní audio kìíní tí ń play káàkiri. Ṣẹ́rí tí yẹn bá ti ya láìmoore Ọlọ́run bọ́rọ̀ ó sì máa rí nìyẹn. Àwọn ẹ̀kú yẹn wọ́n ya láìmoore ni. Wọ́n ti bìlíìfù pé àwọn ti ní gbogbo nǹkan tán. Ó kìí sìn ẹ̀yin ẹ̀ wò ó, tí ẹ bá yẹ pé yẹn ya aláìmoore, ẹ wo orú bàbá Mohbad, máa gbọ́ mi dáadáa o. Tí ẹ bá yẹ pé aláìmoore tó ti pọ̀ lára ẹ̀jẹ̀ Nàìjíríà, irú bàbá yẹn sọ yẹ kóun náà dáhùn tó dáhùn yẹn wò.
Àbí.
Ẹ wo adúrú ẹ̀yin tẹ gba dìdìrín súnà gẹ́gẹ́ bí orúkọ táwọn yẹn fún ní kìnìsìn bọ̀, tèmi ò ní fún bẹ́ẹ̀, àfa súnà sì ni màá máa pè é torí ó sì lè change. Ẹ wo adúrú mọ̀rẹ̀ táwọn yẹn fún irú yín bá sọ̀rọ̀, bàbá kí ó gba góòdì bá sọ̀rọ̀, àwọn náà different different people wọ́n sọ fún má sì ní ìmọ̀ má sì wọ́n sì gbà yẹn lọ́sẹ̀ tí wọ́n á ní ẹ̀ wò ó bínú tẹ́ kó fẹ́ release second audio second òkè òkọrin òun kọrin wọ́n ní òdù ọwọ́ náà fẹ́ lọ kọ́ láàrin ọjà tọba òun tí mọ̀ pé tẹ lọ́gbẹ̀ tẹ́ ní ọgbẹ̀ yẹn olóhùn di ológun dùyè ẹ kólówó joyè tó ológun bá sì wéṣẹ̀ ẹ̀ bóun ló mọ ohun tó forí ara ẹ̀ kó. Òkè ẹ̀rú po ti release fẹ́ sọ di òun báyìí, àwọn yẹn dẹ̀ ti bẹ kíbọ̀ àwọn tó release ọdí wọn lára, wọ́n ti wò ó pé ẹ̀ káwọn gbójú kú, but come police station wàá lọ clear ara rẹ pé o lẹ́mìí rẹ̀ ò sèfù páwọn fẹ́ pa ẹ́. Ìhun tó wà nídìí àwọn ọlọ́pàá tó wá wálé ní òde sáfọ́ ọlọ́pàá kan lọ kọ statement ni pé à ok, ṣé ńgbà tí wèrè olórin ọmọ Ṣàngó tó kọ statement tí wọn ò filẹ̀ ó tẹ̀lé kó sun ijọ́ mélòó kan lókè kúra.
Bẹ́ẹ̀ni.
Because o lè bọ́ sí public figure, public notice pé à lágbájá tí n bá kú òun lọ pa mí, kọ́lọ́run wa lọ gbẹ̀mí ẹnìyẹn níbi ijọ́ kejì àbí ijọ́ kẹta.
Abẹ́ẹ̀ rí.
Láì jẹ́ pé clarification ihun táwọn yẹn fẹ́ ṣe fún nìyẹn. But problem tó ń bá tó ń mi mọ ohun tó ń wọ́rí àwọn yẹn wá Nàìjíríà. Number one, ẹlòmíì bẹ̀rù police station dígbà tó yẹ pé ọ̀run ni. Ẹlòmíì tó bá ti gbọ́ police ọlọ́pàá báyìí, wàhálà ti dé. Just lọ kọ statement is wọn á ní ẹ kóòtù, ọ̀rọ̀ ń lọ kóòtù lọ́la, àwọn tó dẹ̀ máa settle matter wọ́n ti wà ńlẹ̀ fún ẹ. Òkè bí case Òṣùpá àti òrè olórin ayé Ṣàngó ti le tó, ṣé wọn settle ẹ̀ ní?
Wọ́n yanjú ẹ̀.
Ṣèbí wèrè olórin ló ti ń bá ayé rẹ̀ lọ yìí tì. Ṣùgbọ́n ohun tó ń ṣe gbogbo wọn ni pé wọ́n believe pé gbogbo yẹn ní ọjọ́ Quadri Hamzat ní Ghana. Àló ń sọ pé onírédíò kan ní Ghana, mo lọ ayé rẹ̀ máa bàjẹ́ ní pẹ̀lú statement yẹn. Ṣé bàbá tó yẹ pé àwọn tẹ gbégbé Nàìjíríà gan tẹ rò pé wọ́n fún yín ní ₦500,000 tẹ́ fi ṣe CS ìyàwó yín gan tọ́hún sí fún yín gan, ẹ mọ àwa tí ò mọ̀ rí, tí ò rójú wa rí, tí ò mọ̀ làtà kọ gan, ẹ mọ ohun táwa 500,000 táwa tẹ̀yìn wá káàkiri yẹn, 500,000 táwa ti gbà bí ẹ̀mẹ́ta tí ó sì lọ tó tún wà gbọdọ̀ wí, àwa sì tún wí. Ẹ bá máa bínú aláàjì kẹ bínú, àwa tún tún wí lé nísìn, àwa ti gba 500 yẹn bí ẹ̀mẹ́ta lọ́wọ́ yín. So but gbogbo orú wọn yẹn, wọ́n ya karambà ní bí ọ̀rọ̀ Haúsá Haúsá ni karambọ̀ karambà ní ọmọlára sí ní Ìlọrin. Ẹ wá dúró, òòrè yín ò sí lọ́wọ́ ẹ̀. Ẹ dúró, èbé yẹn ló kúrò láti Nàìjíríà tó wá bá yín. Ẹ wá dúró re tó gbà. Èmi máa ń sọ, wọn máa ń repeat ẹsẹ̀. Àní mo ti ṣàdúrà fún ìyá láàánú wa o, but ẹ jẹ́ ká gbé sórí òṣùwọ̀n. Tẹ bá léwu màá yẹn kúrò níjọ́ yẹn pé ẹ ní interest lórí matter ẹ̀. Ṣé ìyá láàánú tí aláàánú wa, torí ẹ máa ń rò pé ẹ̀yin nìkan ìyá aláàánú yín nìkan ni, kẹ wà very careful lórí statement yẹn o, kì í ṣe ìyá aláàánú yín nìkan o. Tí wọ́n bá bíbí pé ókè ó dáa, káàsì pé màmá wa sọ pé ṣe nǹkan báyìí, ṣe nǹkan báyìí, tẹ wá sọ fún màmá pé màmá èyí tẹ̀ ti ṣe láìjọ yẹn náà ti tó eléyìí, tẹ sọ pé mẹ́ta yìí ẹja ṣẹyọ kan.
Ẹ gbẹ̀sẹ̀ kankan wà láì mo tún ti wà láì sí ẹ lọ́nu Kùránì kẹ lọ́nu báyìí, ẹ gbẹ̀sẹ̀ kankan. Kẹ́nìkan fẹ́ sóore pé sóore méjì, kẹ wá sọ pé àṣẹmọ̀ pẹ́lú mi á tún sóore fẹ́ lómi, má jà ṣe méjì yẹn ṣẹyọ kan yìí. Ẹ gbẹ̀sẹ̀ torí ẹ̀ dínà mi náà o. Àwọn èèyàn la máa ń rò pé ẹ kìnnìkan kìnnìkan, ok, so normal normal tẹ bá ṣe gbogbo àwọn nǹkan yẹn kí ló, but ẹ wò ó pé tó sẹ́yìn ní òní di ẹ̀pù ni. Now ọ̀rọ̀ tiẹ̀ wá rí bó ṣe rí, wọ́n á bá ẹ sọ̀rọ̀ pé farabalẹ̀ kúdà, ó farabalẹ̀ kúdà. Òun ló ń ṣe àwọn oní dírámà yẹn torí wọ́n yẹn so ní tíátà.
Bẹ́ẹ̀ ni.
Torí pé wọn ò mórí Ọlọ́run rárá, wọn ò nígbà fọlọ́run pé à ẹja ṣe kínní bó sì yẹ kó rí. Nọ́ọ̀sì gbogbo rẹ̀ dẹ̀rẹ̀, nọ́ọ̀sì ṣe gbogbo rẹ̀ dẹ̀rẹ̀ tọ́ka ń ta confusion lẹ̀, tá a máa búra wọn, tá a máa ṣe wẹ́rẹ̀ wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú pé mò ń yà lọ yàbọ̀ because ọ̀rọ̀ yẹn ti pọ̀ ńlẹ̀ tí ẹ ti
Ọ̀rọ̀ tẹ́ ń sọ ọ̀rọ̀ gidi ni o.
Ọ̀rọ̀ ti pọ̀ ńlẹ̀ ni.
Ẹgbẹ́ wèrè kan tóun náà pera rẹ̀ ní idiot ti kà yẹn náà, òun wá torí pé wọn náà fẹ́ jẹun, òun wówó kiri, kò wá jẹ́ kó mọ ohun tó ń ṣe mọ́. Kí ló wà níbi tó bá fẹ́ máa ṣe content yẹn tó fẹ́ máa rówó, kó máa ṣe normal way, kó dẹ̀ máa ṣe lọ sẹ́ni tó ti wá súnré fún ẹ lọ́wọ́ ẹ kó face. Ṣé tí ò bá ta sí Alhaji Oríyọmí, ṣé ò lè rí content ẹ̀ ṣe ni? Ó dẹ̀ tún sọ categorically pé wọ́n fẹ́ fún ẹ lówó kó fi ṣiṣẹ́. Owó tí wọ́n ti fẹ́ kílé tó fi ṣiṣẹ́, owó tí wọ́n ti fẹ́ kílé tó fi ṣiṣẹ́ yìí pé ókè o ká tiẹ̀ wá sí ẹ máa wá wò wèrè olórí burúkú rẹ ọlọ́dà staff la. Irú wọn yẹn ni ó jẹ́ ìyá yẹn ju o tí ẹni tí wọn ò fẹ́ wá padà wọlé o. Irú wọn ni ó jẹ́ ìyá yẹn ju o. Ok, nígbà tó ń sọ ṣe bó pro ẹbí ẹni tí wọ́n ń ṣe ẹ tí wọ́n ń jà sọ́rọ̀ ó ṣe SUV, ó ṣe SUV nísìn, ṣe bó promise pé tóun bá ti parí ẹ òun sọ̀nà lókè ògùn, òun lọ sí Ìkẹrẹ gọ́jọ́ dà ọ̀yẹ́ tó gbòòrò tètè ọ̀ máa ná ṣèbí Ìkẹrẹ gọ́jọ́ dà nígbà tó ṣẹ̀ fẹ́ ṣe omi tuntun 0.2 lọ́sẹ̀ bẹ̀rẹ̀ ńsìn. Ó dẹ̀ tún kóun fẹ́ bẹ̀rẹ̀ yẹn, àwọn federal tún gbà wọn lọ́wọ́ pé project àwọn ni. Orí òkè bọ̀ state ní road lọ́sẹ̀ wá ń ṣe ń sìn. Ṣé ọ̀wá mọ̀ pé ó ṣe iná tí ó stable láti bí ọdún 7 tó ti débẹ̀? But ọ̀rọ̀ Nàìjíríà àtàwọn yẹn wa kọ́lọ́n kó ṣàánú ni. Ṣé ẹ láwọn oní dírámà yẹn ọ̀rọ̀ àsọ, in fact sometime gan kí ẹ̀ ká wò wọ́n, kí ẹ̀ wò pé wọ́n lọ́hùn, ṣé àwọn eléyìí tó wọ́n tọ́ sórí ọwọ́ rẹ̀ sá? Ṣùgbọ́n èèyàn kọ́ lọ́lọ́run tó ń ṣe náà.
Bẹ́ẹ̀ni.
Bí ẹ̀yin náà lọ́lọ́run gbé iṣẹ́ tá à ń sìn pé kẹ́ máa ṣàánú wa, kí alọ́ kí lọ́nà mọ̀ mi kọ́ máa kẹ́ wa àkú à ń lògùn ni. Ṣùgbọ́n bọ̀ táwọn kan ti believe pé bóyá táwọn bá ti lo nǹkan àbí entitlement àwọn ni. It's not somebody entitlement. Ìjọ tí woman yẹn ń sọ̀rọ̀ níjọ́ yẹn, mo try try try, network tiẹ̀ tún wá bá àdìgbò jẹ́ ń gbá bọ́ program yẹn parí, mo sì lọ download, mo sì tún gbọ́ ni. The following day mo ní clinic, mo béèrè kíní kan lọ́wọ́ ayé bọ̀bọ̀ pé sáwọn yẹn lo fake life sẹ́yìn ọmọ ni. Àwọn yẹn lo fake life o, ẹ jẹ́ n sọ̀kan fún yín lo fake life tí mo máa ń lò lẹ́kọ̀ọ́ kan.
Aláàjì ló bí pé sáyẹn ló fake life.
Mo náà sọ ìtàn sọ náà nìyẹn.
Ẹjẹ tó wá fẹ́ pè kọ́ má bínú o, dáhùn pé mi ò ráyè pè láti bí ọ̀sẹ̀ 2.
Ẹ sọ̀rọ̀.
Ẹjẹ sọ̀kan láàrin pé fake life tèmi náà ti máa táwọn yẹn máa lò tèmi lò. Ó níbi tí máa ti lọ sí physiotherapy, tá a bá lọ bẹ̀, ó ní machine kan wọ́n máa gbé wa sórí machine yẹn, machine yẹn ni wọ́n máa gbé wa ní ojú understand now. Tá a máa gbé wa ní máa wá pé ẹ ti yá ìwé ẹ ní máa gbé wheelchair mi jẹ́jẹ́ mi kí n mọ̀ pé wheelchair tí mo gbé wa ní ń gbé lọlé. Nígbà tí a gbé wa sórí machine sì tẹ tán remote, ìyẹn wàá drive lọ wájú, yóò drive lẹ́yìn, ẹ ti understand? Ṣé ẹ ti fake life eléyìí tí ń lò yìí náà, wheelchair ní ń gbé lọlé, kílẹ̀ ń tàn mí fún? Tẹ́tí ara àwọn fake life kankan kankan tí yẹn máa ń lò nìyẹn o. Bọ̀ tí yẹn bá lọ bọ̀ irú yẹn ọlá pín yẹn lọ fún physiotherapy, kí ẹ̀ náà kàn fi wọ́n fi jíńjà ara yẹn, kí ẹ̀ náà fi wò pé mo ìtún wà yẹn tí ì lọ o, ẹ bá rò ó ara ẹ̀ nìyẹn. Bọ̀ kéèyàn wá lọ nírú ẹ̀ permanent ní pé kóun yóò máa gbé yẹn ní lọ gbé yẹn bọ̀. Ẹlòmíì lè máa mọ̀ pé ìwé fake life lèyẹn lò, kò ní lè ṣàánú yẹn. Ohun tó ń ṣe púpọ̀ àwọn èèyàn wà nìyẹn. Àwọn dírámà yẹn ti ríra wọn tán pé àwọn ti àrá ẹ̀ kò wá jẹ́ kí wọ́n lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Aláàjì, kò ní bàjẹ́ fún yín.
Àmín àtẹ̀yìn náà.
Lógo Ọlọ́run yóò yẹ yín ju bẹ́ẹ̀ sọ̀rọ̀ lọ.
Àmín Ọlọ́run.
Níbi ẹ̀lẹ́ ẹ̀ ní tẹ́ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlá yìí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn tẹ́.
Torí ẹ wá Nàìjíríà ẹsẹ̀ kẹ́ wá kí mi, ẹ wá mi sọ yẹn náà láì yọ yìí bọ̀, mo mọ̀ yípa náà pọ̀ ni. Bàbá tẹ lọ bá ní táìmù yẹn náà sì tí ò yẹ lè yàdọ̀ mi ìbò òun náà ní í ṣe bó ṣe ń ṣe yìí, kí bàbá dẹ̀ padà wá bẹ́ẹ̀ ṣe sọ́rí, ọ̀fẹ́ wá ṣe sọ́rí wẹ́ wọ́n ó ti ní wọ́n bá ń gbókù ọmọ òun kó ń fẹ́ lọ sìnkú o, àbí kí ni ń wí káàkiri o.
Ah.
Kí DNA ní sì tún wá káàkiri.
Ó fẹ́ fi gbowó ni, lè sówó kankan.
Ọba 50, 40, $46,000 ti tán nínú àkáǹtì bàbá ni.
Ah.
Àwọn náà mú ọ.
Owó ti fìdí jálẹ̀.
Ọjà ìgbà mélòó ńgbà yẹn gba ṣe fàájì lónìí, ṣe fàájì lọ́la. So aláàjì, program yẹn, Ọlọ́run jọ bọ́ sí rọrùn pẹ̀lú ògo Ọlọ́run.
Àmín Ọlọ́run.
Gbogbo bí ó ti sọ pé ó yí wà lọ́wọ́ Ọlọ́run ọlá pé ẹni tí ò ronú pé ọ̀rọ̀ wọn já sọ pé ó gbọ́dọ̀ yín, ó dẹ̀ já sọ pé tí yín gangan yóò já sọ pé.
Àmín Ọlọ́run, àmín, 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 àmín.
Àwọn àti ẹ̀wọ̀n bàbá wa tẹ́ ti ń pè tẹ́ wà lórí ètò tẹ́ ẹ má bínú, mo ṣàdúrà fẹ́ anybody, ṣùgbọ́n tó wọ́n ní báyìí wù kó rí, tákàdùn bá mú ọwọ́ alákàdùn tí wọ́n máa sọ náà ni pé Ọlọ́run, àkàdùn yìí, Ọlọ́run jẹ́ ọ lọ. Wà ìṣe màkàdùn yẹn mórí fọ ìmúnú mórí ro, ṣùgbọ́n àkàdùn yẹn ní ẹ̀ ní fèsì òun ló fi ń da ìgbà tó ẹ pé fèsì alájí à ń fèsì àlọ́lé màmá ààyò anybody lẹ́nu àdúrà yẹn dẹ̀ ní wọ́n ní bí ẹ bá dá mi sórí ni wọ́n pẹ̀ dẹ́sẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Gbàgbà tá à ń pè yín níwọ̀n bá ní ìta ń jí ṣe lóru àti ní kọ̀rọ̀, Ọlọ́run rí. Aláàjì, kò ní bàjẹ́ fún yín.
Àmín àtẹ̀yìn náà.
Kí ojú ojú bẹ́ẹ̀ pẹ̀lú Ọlọ́run. Program tí sì ń bọ̀, Ọlọ́run bá a ṣe. Díje bá jẹ́ ní gbogbo bá wà, kò tàdúrà fẹ́ ayé bàbọ̀.
Bàbá.
Yọ gbogbo Ọlọ́run tí yín náà ní bàjẹ́ o, tó ká ẹsẹ̀ yín sábẹ́.
Àmín àtẹ̀yìn náà.
Ẹ̀yin ìbejì yẹn, àwọn ìbejì kan wà, àwọn ìbejì ọ̀rẹ́ bọ̀, ẹ̀yin ìbejì yẹn lẹ́yìn ẹ̀ní tẹ́ ọ, ẹ̀yin náà tẹ́ ọ, wọn ní gbèrú yín látẹ̀yìn o.
Àmín, àmín, àmín.
Mo fi yín dúró ní mo fi háǹgì ní.
Ẹ ṣeun.
Ọlọ́run ní jẹ́ nẹ́tíwọ̀kì ó ti mọ̀ ẹ̀ máa lọ́la lágbá Ọlọ́run á tún pè wọlé.
Àmín, àmín.
Ẹ kú ètò sá.
Ẹ ṣeun, ẹ káàbọ̀.
Kẹrẹ sá.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ètò kan ti dóde.
Ètò ọ̀rọ̀ tó ń lọ.
Ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Mo ní ta la tọ́kùn ètò yìí?
Kọ́dírí Hamzat ni.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ.
Ọ̀rẹ́ mi, tẹ́tí lẹ́kọ̀ọ́.
Ṣètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ. Ètò tó pàrònú rẹ ni. Ètò ọ̀rọ̀ tó ń lọ.
A jẹ́ pé káfíyẹn dàdó.
Bẹ́ẹ̀ ni.
Ìpàdé wa tó máa di lọ́la fún àkọ́tún tó ẹ dágbére pé ó níyẹn ṣe.
Alábìyẹn tó máa dágbére.
Ok.
Ẹni tó pè wọlé kan yìí tó sọ wọ́n lè ṣe àwọn o wípé ń tẹ́ ẹ ṣe o, wípé tẹ́ bá ti wà Nàìjà, tẹ́ bá ti ń bọ̀ Nàìjíríà, kẹ́ ẹ ti fẹsẹ̀ kan dọ́dọ̀ àwọn náà.
Ó ti tán, méjèèjì ni màá lò ń gbà mí.
Kẹ́ ẹ wo kọ̀ǹdíṣàn àwọn ibi tí ó dé o.
Ó ti tán.
Pé kẹ́ ẹ yọ̀dọ̀ àwọn náà.
A jẹ́ pé ẹsẹ̀ méjèèjì ni màá lò.
Ọ̀dà ibi ìlànà gbàlọ́lé akí oníyẹn ṣe ọlọ́bẹ̀ ṣe o. Gbogbo ẹ lólùfẹ́ wa pátápátá, ẹ ṣé. Ẹ̀yin tí ẹ mọ̀ padà wò lórí Facebook àtòrí YouTube, akíwá pé ẹ ṣé o. Ẹ kú ìfẹ́ tí ẹni sílẹ̀ ṣe QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sílẹ̀ pátápátá. Ọlọ́run àtòkò nípa náà fẹ́ àríwá láṣẹ Èdùmàrè. Akẹ́yìn bàbá wa yìí màmá wa o, akí mọ́mí wa lọ́lí màmá mẹ́trọ̀nù wa, ojú òní tì yín láṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé o, ẹ prógrámù wa Yorùbá International Image Award, ó ti ń kànlẹ̀kùn, ó ti ń kànlẹ̀kùn gbogbo wa báyìí o. Ẹ lágbára Ọlọ́run yóò ju wa ṣe, kò ní yẹ̀ ẹ́ láṣẹ Èdùmàrè. Kó nígbà tá àtijọ́ máa pàdé mi tí ń tòótọ́ bí ń bọ̀ lágbájú tí ògbẹ́ mọ̀ sáyé bọ̀bọ̀ kábọ̀ kí wáyé pé ire o, ire kàbìtì.
Ire gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ ni alájẹ.
Tó a kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ ṣeun.
Ìbí bàbá ní amúni ọ̀la là á mú ẹnìkan ìpè kó wọ́n máa yọ. Iléeṣẹ́ QH Radio ló ń ṣe bẹbẹ lọ́dún yìí o. 2 in 1 celebration. Àjọ̀dún ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú Yorùbá Image International Award 2026. Gbogbo ẹ̀yin ọ̀tọ̀kùlú ìlú là ń pè láti wá bá wa ṣàjọyọ̀ ọdún karùn-ún tá a ti dá QH Radio sílẹ̀ pẹ̀lú fífi àmì ẹ̀yẹ Yorùbá International Award dá àwọn èèyàn kànrìnkànrìn jàǹkànjàǹkàn lọ́lá lọ́jọ́ náà. Ó ti máa loud jù. All in white party. Jẹ́ Jákèjádò àgbáláyé làwọn èèyàn jàǹkànjàǹkàn ti ń bọ̀ wá sórílẹ̀‐èdè Ghana láti wá bá Alhaji Quadri Hamzat ṣe àjọyọ̀ lọ́jọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 tá a wà yìí. Ó máa milẹ̀ tìtì. Bẹ́ẹ̀ ni Alhaji Taye Currency, ọ̀kanlọ́mọ nìbàdàn, ògo Ìbàdàn, bàbá Honourable lolórin wa lọ́jọ́ náà. Bẹ́ẹ̀ ti ṣe mọ̀, ó máa gbé wa débẹ̀ pẹ̀lú energy àti zigi.
Wèrè la fi ń wo wèrè.
Ẹ má gbàgbé o, ọjọ́ 3 oṣù kẹwàá ọdún 2026 yìí ló máa wáyé ní Accra City Hotel tó wà ní Tudu. Aṣọ white ní gbogbo èèyàn máa wọ̀ lálẹ́ ọjọ́ náà nítorí pé all white party ni. Orin, ẹ̀fẹ̀, ijó, síá rẹpẹtẹ, gbogbo wa lajọ máa jayé rúnra lálẹ́ ọjọ́ náà, gbà bẹ́ẹ̀. Fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́, ẹ pè +233 554 151659, +233 554 151659. Two in one celebration. Ha ha! Ó máa milẹ̀ títí títí títí.
Wèrè la fi ń wo wèrè.